Ọmọ àjòwú yọkọ lẹ́nu abikùn tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Owó gbowó kí wọ́n kọ́ já sọ́wọ́ rẹ̀ lẹ̀, ṣé kó lè bá a dìjà, kó lè bá a dá a pọn ni, kọ́ba aládé ó lè rí òun jẹ ni. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má di ọmọ Àtìbà. Babaláwo ló dé bá pé bí wọ́n bá kù ṣe rìnrìn rìn, bí wọ́n bá débi tí bílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́ sí, ó ní níbẹ̀ gan-an láàyè. Akẹ́kẹ́ Adéwìnbí òkọ́ture kò bàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ Àkàndé, ọba jíjẹ́ èbó ṣèlérí, ọba tá a rí tá a kápólápó tá a kọ́fà lọ́fà akápátá lórí apáta ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin ìjàyè ọ̀jẹ́ dúró de lákànmú ọmọ ajá nílẹ̀ rán gangan. Èjì ọ̀bọ̀rọ̀ Aláàfin Àtìbà Ọ̀yọ́ ló kọ́wọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Ají ṣe bí Ọ̀yọ́ làárí ẹṣẹ bí rọ́ni dáyín. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan fínísí lọ́mọ erin tí ń fọláyàjú. Ọ̀yọ́ ló ní kárìn ká sẹ́pá ló ní ká gbẹ́sẹ̀ kó yẹ èèyàn. Èmi kì í lálẹ́ bí Ọ̀yọ́ òkú Àlàkẹ́ ọmọ kòkó ràlú fún ọ̀bá mẹ́rin sí wọn ògún erin ni. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu òkú ọmọ atakajà rodò. Òkú Àlàkẹ́ tẹ̀sọ́ sílẹ̀ àwọn ọ̀wá ẹni mọ́. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu àgbààgbà kọ́bí máyẹn nísàlẹ̀ o. Ẹlẹ́sẹ̀ lẹ́yìn ọmọ hàmù kọ́rọ́ hàmù kẹ̀rẹ̀ òjòwú ní kò lè wú yín mọ́ ìrẹ́ bàbá ẹ̀yìn ní ìjòwú ọkọ òkú ọmọ atakajà rodò. Abọ́bakú ń bẹ lálẹ́ bí Ọ̀yọ́ oníkọ́ abọ́bakú dùn lóye ìjọ òkú abọ́bakú gbogbo ní nǹkan bí ìjogbo ọmọ bàkà bàkà nìkan àjìfà fálùjọ ọmọ olókùn ẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ilé abọ́bakú àbíkú kan bí ẹni rebi ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ okùn ọ̀la. Mo dúró, ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀, ọwọ́ mi ò tó sí. Àwọn àgbààgbà àgbàkàn wọ́n ní kí n dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́. Gbogbo sí ló wọ́dí ń lọ́wọ́, ìṣíwọ́dí ń lẹ́nu oníkọ́ fálùjọ ọmọ okùn ọ̀la. Ìgbà tí ṣe wọ́dí ń lọ́wọ́ wọ́dí ń lẹ́nu tán ni mo bá gbé ṣe lọ́jà àwọn òrà, mo gbé ṣe lọ́jà àwọn òjẹ wọ́n ní ká tó jẹ ṣe.
Àtúkù ojúmọ́ o, àkó ojúmọ́ aláyọ̀. Ẹ rí i pé ojú oorun ò tí ì dà torí ẹ mọ̀ àìsùn ní kẹlẹlẹ mọ́jú, àìsùn ní kẹlẹlẹ mọ́jú. Ìpè ń pọ̀, ìpè ń pọ̀, ìpè ń pọ̀ káàkiri tìbútòrò àgbáyé. Ààrẹ Òpìtàn àgbọ̀ o àti jà láàfin, wọ́n ti kéde Aláàfin fún wa. Tá a tiẹ̀ láláàfin? Ààrẹ Òpìtàn, bó ló yẹ Aláàfin ṣe jẹ́? Ààrẹ Òpìtàn, Aláàfin tí a fẹ́ jẹ, ṣé kò ní dàbí ọba kan ọba kan yọ lẹ́gbẹ̀kẹ́? Ó ti yé yín. Aláàfin tá a fẹ́ jẹ, ṣé kìí ṣe ìtẹ́ sọ pé àwọn Fúlàní ni wọ́n fẹ́ nominate rẹ̀? Aláàfin tá a fẹ́ jẹ, wọ́n ní kan, wọ́n ní Fúlàní ni. Fúlàní ó ṣe á jẹ Aláàfin? Oríṣiríṣi ọ̀rọ̀ àti ìpè iná ni à ń gbà títí tí ó fi di àárọ̀ ìkẹlẹlẹ. Ìdí nu tẹ́ bá ń wojú Ààrẹ Òpìtàn pé ojú ó sì ṣe bákan bákan bákan, torí pé ìdùnnú gbogbo wa ní ìdùnnú Ọ̀yọ́. Àdúpẹ́ o, àdúpẹ́ o. Fún ẹ̀yin tẹ́ bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò fún ìgbà àkọ́kọ́, Ààrẹ Laji Abbas ní orúkọ tèmi, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí, Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá ní àpapọ̀. Laji Abbas lórúkọ bàbá àti ìyá sọmí o. Laji Abbas náà ní orúkọ tèmi. A kú oríire o, a kú oríire. Ní àná ni a gbọ́ ìkéde. Àná ọwọ́ tèmi tiẹ̀ dí tọ́rọ́ náà jìn. Nígbà tí màá fi padà wọlé, mo rí pé message ti kún, táwọn ẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́tún, pè mí lésì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ ọba káàkiri tìbútòrò àgbáyé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí pé Ààrẹ Laji Abbas, àti gbọ́ ẹgbọ́, ṣé lóòótọ́ ni wọ́n ti kéde Aláàfin tuntun? Mo ní ẹ jẹ́ kí n ṣèwádìí lé lórí. Nígbà tá a kọ́kọ́ wojú gba àwọn òpó ìtàkùn, a rí pé lóòótọ́ ni. Inú mi kún, mo sì ní ayọ̀ láti sọ fún yín pé èmi àti Aláàfin Ọ̀yọ́ tuntun a jọ sọ̀rọ̀ lánàá. Mo ti kí bàbá Aláàfin Ọ̀yọ́ tuntun, mo ti kí wọn. Kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí, torí pé a dúpẹ́ táwọn tó bá ń gun orí àpèrè tí wọ́n bá mọ rírì àṣà àti ìtàn wa. Ẹ rí pé irú ẹ̀ ṣẹlẹ̀ náà nígbà tí bàbá wa Sẹ́yìn tìlú Ìsẹ́yìn ó jẹ. Á dẹ̀ rí pé bàbá Ọlọ́run yan ọba fún wa nílùú Ìsẹ́yìn. Bákan náà ló ṣe nígbà tí bàbá wa Ifọ̀n Òròlú tí wọ́n jẹ Olúfọ́n, Ọlọ́run yan ọba gidi fún wa ń bẹ̀. Bó ṣe jẹ́ pé ṣáájú kí wọ́n tó gorí ìtẹ́ ni Àjọṣepọ̀ tó dán mọ́rán ti wà láàrin àwọn àti ìtàn Yorùbá àti ààrẹ òpìtàn Laji Abbas. Oríire ló jẹ́, oríire ló jẹ́. Àkọ́kọ́, gbogbo ní táwa náà rí, àwa tá a jẹ́ olólùfẹ́ wa, a tó ti pín fún wa ká lè mọ̀ sí nípa kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Kínní kan máa ń ṣẹlẹ̀ ní ìgbà tí ọ̀rọ̀ àjẹ Aláàfin gbàgbàrà tí bàbá wàjà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń kàn án sí mi. Ààrẹ Laji Abbas, ẹlòmíì ní candidate àwọn ní kinní kan. Èmi yìí ṣe Ọ̀yọ́mèsì, mi sọ Ọ̀yọ́mèsì, ṣùgbọ́n tèmi ni orí tèmi máa ń dúró lé ni wípé igun tí oyè bá kàn ní kó yè ó lọ. Tó yè ò bá lọ síbi tí oyè kàn, fàpèjúwe nílùú Ọ̀yọ́ nìsín, a ti mọ̀ pé Alówólódù àti Agúnlóyè, àwọn méjì ni wọ́n jọ ń ṣe kíni o, wọ́n jọ ń jà láàfin. Tó bá sáà ti jẹ́ pé nínú ìdílé kan ní ọmọ oyè, nínú ìdílé àwọn ti mọ ọmọ oyè, kò sí ṣòro. Tí wọ́n bá mú nù bòmíì ní nínú kan ìní wọ́n ti mú ọmọ oyè. Ẹnikẹ́ni wọ́n wá lè mú èèyàn 1,000 wá lè jáde, ẹnìkan náà wọ́n mú ká kọ́kọ́ mọ̀ dájú. Ẹni tí wọn ò bá dẹ̀ mú látàjọ́ táyé ti dá ti ń fapá jáná nípa oyè, tó bá ti dìbí tá a ti ń dù ú tìbàdàn gan táyé dù ààrí ọ̀pọ̀lọpọ̀ ń tó ṣẹlẹ̀ ní tìbàdàn táyé dù tí Ọ̀tún Balógun ń jáde nígbà náà tí wọ́n ń rìn fada sẹ́ẹ̀rí mi, mo lálàáfíà, mo ṣe kinní kan. Nígbà tó ṣe pé ìròyìn ẹlẹ́jẹ̀ ń lọ, ipò tí kábíyèsí Olúbàdàn wà ní àìlera wọn, ẹ wá wò gbà tí bàbá ti wá di Olúbàdàn náà, ẹ wá wò gbà tí bàbá ti jẹ́ bàbá wa sì ń bẹ lálàáfíà, Ọlọ́run sì tó fún wọn lálàáfíà, ẹ̀mí wọn ó sì gùn lórí àpèrè. Ẹni tó fi àgbàlagbà ara jẹ́nu tìbàdàn tí wọ́n èé dùnú o láti lóríṣiríṣi. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣẹlẹ̀ ká tó jẹ Olúbàdàn, ká tó wá sọ ibi tó ṣe pé tí ọba bá ti gbéṣẹ̀, gbogbo ọmọ ọba ìdílé tí ọba bá kàn náà wọ́n lẹ́tọ̀ọ́ àti jáde. Now, ọ̀rọ̀ wa bẹ̀rẹ̀ lórí pé báwo la ṣe ń jẹ ọba lọ́yọ̀ọ́. Àkọ́kọ́, a kì í fi ifá mú ọba lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ ni mo ti sọ, mo sì ti ṣàlàyé ẹ̀. Kò sì sẹ́nì kankan tó lè jáde tó lè lóun rẹ́rí kan pé tó wọ́n fi ifá yan ọba lọ́yọ̀ọ́. Ẹ má sì mí gbọ́. Ṣùgbọ́n ifá wa lè dá sí ọba Ọ̀yọ́ lásìkò yìí. Kí ló fà á? Kò sí ní tó burú. A rí i pé a sọ ìgbà tí ifá wọ Ọ̀yọ́ fún wa láyé Aláàfin kẹwàá sí ìkọkànlá ìní ifá wọ Ọ̀yọ́. Bá a sì pé láláàfin keje déédéé, àsáwọn pé kéè ṣègbà tí wọ́n pilẹ̀ Ọ̀yọ́, wọ́n fi ifá pilẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n àwọn ọmọ ọba wa pọ̀, àwọn Ọ̀yọ́mèsì wọ́n wàá máa yẹ̀ wọ́n wò. Ọmọ ta lélẹ̀? Níbo lélẹ̀ ti wá? Kí lójúṣe eléyìí? Irú iṣẹ́ wo lélẹ̀ ń ṣe? Ṣé lè gbajúmọ̀? Ṣé lè mọ̀ọ́yàn? Bó o ní ìwà rẹ̀? Gbogbo ẹ̀ làwọn Ọ̀yọ́mèsì ọ̀kọ̀ọ̀kọ̀ wò. Gbogbo tí wọ́n bá wò, ṣé lè kàwé? Irú àwọn ìwé wo ló kà? Ṣó lè sọ̀rọ̀ láwùjọ àwọn èèyàn pàtàkì? Ṣó lè sọ̀rọ̀ láwùjọ àwọn èèyàn pàtàkì? Ẹ rí i pé àwọn ìmáàmù wa náà ti ń já sí nísìn, PhD làwọn ìmáàmù wa ń gbà káwọn náà bá lè bá àwùjọ pé a ti nímọ̀ ti Islam, ẹja tó nímọ̀ ti ọ̀làjú lọ́nà tó ga. Nígbà wọn bá wá wo gbogbo tí wọ́n kó lẹ̀ tán, wọ́n mèsì lára láti bẹ̀rẹ̀ sí ní yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, láti bẹ̀rẹ̀ sí ní yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Nígbà wọn bá wá yọ wọ́n kuye tí wọ́n yọ kù tán, tí wọ́n bá dá lé wọn jọ súnmọ́ra wọn, kò wá sí aburú níbi kí wọ́n lo ifá, kò sí aburú ńbẹ̀. Ọ̀yọ́mèsì sì lè lágbára láti decide pé àwọn ò lo ifá. Ṣe ti gbọ́ méjèèjì yìí? Ọ̀yọ́mèsì lè lo ifá pétò àwọn èèyàn tó wà yìí o, 100 èèyàn la rí o, 100 èèyàn ló jáde páwọn fẹ́ jà láàfin o. Àwa ń wò wọ́n, eléyìí ìwọ ẹ̀yọ́ eléyìí dànù, eléyìí ẹ̀yọ́ eléyìí dànù, láì tí ì lo ifá, torí pé jíjà láàfin tààràtààrà kò sọ̀rọ̀ ọ̀fà ń bẹ̀.
Gbogbo àwọn ọba tó bá jẹ́ ní adé ìyá adé nílẹ̀ Yorùbá, téèdé bì ní wọn èé fífá yan ọba níjọ́un, téèdé Ilé Ifẹ̀ gangan fúnra rẹ̀ tí mọ́tàrí òpìtàn òdodo ọ̀rọ̀ láàmú wa. Kì í wá ṣe pé kárò ìyọba wa létà àbí kí wọ́n mọ̀ bá wa bú wa káwọn kan á sòdodo ọ̀rọ̀. Ìtàn lèmi ń sọ, èmi èé pa àlọ́, mi èé sì sọ àtàmọ́ mátàmọ́. Ẹni tí ó sì parọ́ ní ọ̀lẹ́lẹ́rìí òun ń bẹ lọ́run. Kí ló sì fà á tó fi rí bẹ́ẹ̀ ni pé gbogbo ẹni tí bá ń dé ìyá adé níjọ́un, bàbá sọmọ ni wọ́n ń jẹ ọba. Ìdí inú tó ṣe wípé a ti mọ̀ pé eléyìí ni ọba lọ́la, a ti mọ̀ pé eléyìí lọ́ba lọ́la, pé tí bàbá bá gbéṣẹ́ ní tí ọ̀jẹ́ ni. Ní Ọ̀yọ́, mo ti sọ fún wa, àwa tá a bá tún fẹ́ ọ́díò yẹn, ìtàn jíjẹ Aláàfin Ọ̀yọ́ 1 and 2 ni. Tá a bá fẹ́ ọ́díò rẹ̀, ó ń bẹ lórí YouTube náà, fídíò ẹ̀ ń bẹ lórí YouTube, ìtàn Yorùbá, ìtàn ìṣẹ̀ǹbáyé jíjà Aláàfin Ọ̀yọ́. Ẹ lọ wo bá a ṣe ń jà Aláàfin fún Aláàfin 17, kó tó wá di ìgbà tí ń lọ sí ayé àwọn Òjìgí. Ó ti ń bọ̀ látìgbà àwọn kànràn gbogbo ẹ̀ bẹ́ẹ̀, kó tó wá di ayé Aláàfin Òjìgí, torí pé ìwà tí àwọn àrẹ̀mọ máa ń wù náà fi wá ṣe léèwọ̀ pé àrẹ̀mọ ò gbọ́dọ̀ jọba mọ́. Tẹ́lẹ̀ kìí ṣe pé ọ̀rọ̀ ọfà wọn èé dì í bò, automatic ticket ní gbogbo Ọ̀yọ́mèsì ti mọ̀ pé àrẹ̀mọ ní ó jọba. Gbogbo Ọ̀yọ́mèsì ti mọ̀ pé àrẹ̀mọ ní ó jọba, automatic ticket ni. Ṣùgbọ́n wàhálà wọn wá ń pọ̀, wọ́n wá ṣe ní àṣà pé kárẹ̀mọ ọmọ bá ọba kú. Tọ́ba bá ti wàjà, àrẹ̀mọ gbọ́dọ̀ bá ọba lọ ni. Yàtọ̀ sí àwọn olókùn ẹṣin àtàwọn tí ó bá ọba wàjà àtàwọn tí ó bá àrẹ̀mọ lọ níjọ́hun. Ẹ̀rí pa aṣọ ńgbà náà tí ò yé wọn, lẹ́yìn sì jáde, ẹni kó mẹ́rin wá, ẹni kó mẹ́rin wá. Òpìtàn ń sọ̀rọ̀, ẹni ọ mẹ́rin wá, a sì mẹ́rin ọ̀hún wá, wọn ò lè jáde mọ́. Nígbà sọ fún pé níjọ́hun, àwọn tí ó bá Aláàfin rìnrìn àjò tí bá ń padà sájùlé ọ̀run, wọn lé lọ́gọ́rùn-ún. Wọ́n ní nígbà sì mẹ́rin wá tá a sì ṣàlàyé àròkà bó ṣe rínú àṣà àjọ ọ̀run, bó sì ṣe rí káàkiri àgbáyé nù, wọ́n fi ń dọ́là ni, wọ́n fi ń dọ́là ni. Bírú àwa ẹ̀ náà bá wà láyé, apégbà náà la wà láyé, inú tiwa náà mọ dùn pé jọta láàfin bá ń lọ, ẹjẹ́ ń bá bàbá rẹ̀ bá a ṣe jọ gbádùn láyé, ká lọ gbádùn lọ́run. Wọ́n fi ń dọ́là ni. Ọ̀tọ̀ làwọn tó ṣe wípé túláàsì ẹ̀yìn gbọ́dọ̀ bá Aláàfin wàjà, ọ̀tọ̀ wàhálà àwọn tó ṣe pé voluntary, àwọn yẹn lọ́wọ́ á pọ̀ jù. Ṣùgbọ́n ìtàn á mọ̀ sọ̀tàn wa fún wa tí ọba lè yé wa. Ṣùgbọ́n rẹ̀ mọ́ nínú wọn níjọ́ yọ̀hún. Ṣùgbọ́n pa wàhálà wa pọ̀ làwọn Ọ̀yọ́mèsì wá ṣòfin pé àà, torí ayé ìjẹkújẹ yín lẹ fi ń ráwọn bàbá yín lọ ọ̀run, ẹ̀yin náà máa bá láàfin lọ. Àtúwà ló bẹ́ẹ̀ fà á. Ìfẹ́ gbé wa rìn púpọ̀ lórí ẹ̀ ní. Ẹ lọ wo inú tán, ẹ lọ wo ìtàn ìṣẹ̀ǹbáyé jẹ́ Aláàfin Ọ̀yọ́. Bẹ́ẹ̀ bá sì béèrè fún ọ́díò rẹ̀ náà, máa fún yín àṣìlẹ̀kùn rẹ̀ ń bẹ̀. Lọ́wọ́ á di wípé wọ́n bá bọ̀ bẹ́ẹ̀ nígbà wá di ọdún 1835, a lọ sí ogun Ìlédùwẹ̀ tá a pè ní ogun Fúlàní. Aláàfin ló légun lọ láti lọ, wọ́n fẹ́ gba Ìlọrin kúrò lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ̀ ń bá nílọrin ilẹ̀ Yorùbá, kí làwọn Aláàfin lọ tálàfin ẹ̀mí rẹ̀ sí lórí pé òun fẹ́ gba Ìlọrin kúrò lọ́wọ́ àwọn ọ̀tá. Àwa lọ, lílọ tá a lọ, ọbẹ̀ Elédùwẹ̀, ọba àwọn Bàrùbá tó wá ràn wá lọ́wọ́, àtàláàfin Olúewu, wọ́n bógun lọ. Àwọn Yorùbá náà lálábọ̀dé o, àwọn lálábọ̀dé o, torí wípé Balógun Fúlàní Ìlọrin, Balógun Yorùbá Ìlọrin, Ajíkòbí, ọ̀hún wà lóyún tí ń légun fún wọn. Bẹ́ẹ̀ sì ni olóyè Ọlátẹ́jú, wọ́n mú Aláàfin Olúewu lóòyẹ̀.
Wọ́n pa lábẹ́ àti bàbá Ọlátẹ́jú léyìí t'Ajíkòbí sì mọ̀ sí. Ìnìgbà tá a wá fi ja ogun Òṣogbo lẹ́yìn ọdún 5 lẹ́yìn ìgbà náà, ọdún 1835 ìní ogun Fúlàní Elédùwẹ̀, ọdún 1840 ìlàjà ogun Òṣogbo. Ọlọ́run wá, Ọlọ́run èyí sọba alábòsí. Òòyẹ̀ báyìí ni wọ́n mú Ajíkòbí, òòyẹ̀ báyìí ni wọ́n mú Ọlátẹ́jú, wọ́n wá kó wọn bá ìbò Olúyọ̀lé ńbàdàn, torí pé ìbò Olúyọ̀lé lọ́jà ogun Òṣogbo. Ìnìgbà tí ọ̀rẹ́ mi fẹ́ máa yí pé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí wá rán Balógun Ọdẹ́rìnlọ lógun, níbo ló wà nù tàn? Kò sí. Balógun Ọdẹ́rìnlọ òun ni Balógun Ìbàdàn, òun ni balógun fún Ìbà Olúyọ̀lé Ìbàdàn, òun ló wá lọ. Ìdínú tó ṣe wípé Olúyọ̀lé ló pàṣẹ gbogbo Òṣogbo lọ́wọ́ nígbà wọ́n wá ja ogun yẹn tí wọ́n mú wọn lóòyẹ̀, Olúyọ̀lé pa Ọlátẹ́jú ńbàdàn. Ṣùgbọ́n Ajíkòbí òun ní capital offence. Báṣọ̀run náà lágbára àti ṣe ìdájọ́ ọkú, ó ṣe fún Ọlátẹ́jú. Ṣùgbọ́n ọmọ ọlá l'Ajíkòbí tààràtààrà, ọmọ ọlá ni lọ́yọ̀ọ́. Ìyún kan. Ẹlẹ́ẹ̀kejì, Aláàfin Ọ̀yọ́ ló lágbára àti dájọ́ rẹ̀. Olúyọ̀lé náà ọmọ ọlá ni o. Ṣe é rántí pé mo sọ fún wa pé Olúyọ̀lé Ìbàdàn, Báṣọ̀run Yamba elóbí bàbá rẹ̀ Olúkúoyè, ìyá Olúyọ̀lé Àgbọ̀nyín Aláàfin Abíọ́dún ló bí. Aláàfin Abíọ́dún náà ló sì wáá bá ẹni tá a torí ẹ̀ pàdé tí ń jẹwé lọ́wọ́ Àtìbà tọ́lọ̀yọ́ tòní náà sì wáá mú lọ. Ìdínú tá a bá ń sọ káròyé ọba àlétà ní wípé wọ́n wá da ìbọn 1,000 bò ó. Kí ló fà á? Bí èèyàn bá pa ọba, ìpakúpa wọn máa ń pa ńlẹ̀ Yorùbá. Yóò wá jẹ́ pé àwọn tí ọba pa wọ́n pọ̀ tí wọn ò fi bẹ́ẹ̀ sí. Nínú ń gbà wọ́n mú Aláàfin Àtìbà, òun wà níbi títí ń gbáradì ogun. Wọ́n fi ní wọn ò gbọ́ àwọn tó wà níbẹ̀ ọ̀rọ̀ ìbọn lù ú ní ìbọn bí 1,000 ọ̀tá fi wọlé sí lára. Kìí ṣe pàjá ara ló tó bẹ́ẹ̀. Ìpakúpa ni wọ́n máa ń pa ẹni tó bá ṣekú pa ọba ni. Àtìbá ní gbogbo yín kò tiẹ̀ wó lẹ́ẹ̀mejì, Ajíkòbí rèé, ẹ̀rọ bọn lù ú. Nígbà Aláàfin Olúewu wá lọ, ìbéèrè tẹ́ bi àwọn èèyàn léèrè ni pé níbo la sin Aláàfin Olúewu sí? Ọ̀yá gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ẹ̀sìn lẹ́ni tẹ́ fi ń sọ̀tàn, ẹ wá fi sọ fún wa. Ìlú Ìlọrin la sin Aláàfin Olúewu sí. Ìjọ náà ẹ́míà ní bẹ́ẹ̀ lọ ní ẹgbẹ́ wọn lè pé èèyàn mélòó ni wọ́n ṣe pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ Olúewu? Èèyàn mẹ́sàn-án ni. Kí ló dé tó ṣe pé àwọn ẹ́míà lọ́rin ìgbàlẹ̀ sọ pé ẹ́míà Abdulsalam lè sọ pé haram ó sì gbà torí wípé kò láṣẹ ìlú ńgbà náà. Àwọn tó nílùú sì ń pàṣẹ, àwọn Yorùbá ló ń pàṣẹ, àṣà wọn sínú. Ṣùgbọ́n Fúlàní smart, iná wọn sì ń ṣe dòní. Iná sílẹ̀ mọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn táláwọn ń pera wọn lẹ́yìn kínní kan ní tí wọn ò jẹ́ tí wọ́n mọ̀ pera wọn. Àníbọ̀wọ́ bá gbére ẹ pamọ́ pé káyé ọmọ rẹ̀ ò lè gbére ẹ pamọ́ fọlọ́. Àwa mọ ìtàn, á sì sọ ìtàn. Ó wá wà bẹ́ẹ̀ láti ọdún 1835, àwa ní ọba lọ́yọ̀ọ́ títí di ọdún 1837. Òǹkàlùkù ipò tílẹ̀ Yorùbá wà, ṣùgbọ́n Àtìbà òun ti wà ní Ọ̀yọ́, ó wà ní àgọ́ Ọ̀já ńlá ń pè àgọ́ ni ẹni tó wà ńbẹ̀ tó fi bẹ̀ ṣe ìletò, tó fi ṣe ibùba ìní Ọ̀já.
Àpèjá rẹ̀ ní Ọ̀jásẹ̀ Ẹ̀fọ̀n Fánáṣíná. Òun àtàtìbà ọ̀rẹ́ sì ni wọ́n. Ibẹ̀ ni wọ́n ti wá lọ fi oyè Aláàfin lọ, ló fi wá jẹ́. Ọwọ́ wà ń bẹ̀ sáá títí di ọdún 1860, láti ọdún 1837 tó ti jẹ. Òun lọ wá di ìgbà tó wá jẹ. Ẹgbẹ́ mi sọ fún wa pé àìfífá mú Aláàfin, àrẹ̀mọ ní máa ń jẹ́ bọ̀. Nígbà ọ̀yá, àwọn àrẹ̀mọ máa ń bọ́ba kú, wọ́n máa ń bọ́ba kú. Tí àrẹ̀mọ bá ti wá bọ́ba kú, wọn ò ní múnú ọba tòní, wọ́n wàá lọ sínú àwọn ìdílé tó ti jọba tẹ́lẹ̀. Ibẹ̀ ni àwọn Ọ̀yọ́mèsì ó ti lọ wọ ẹni tó bá wù wọ́n, wọ́n wàá mú ìwọ lọ́jà láàfin. Nǹkan tọ́yọ́ máa ń ṣe níjọ́un ẹni pé igbá ìwà, ẹni tí wọ́n bá ti fi jẹ Aláàfin, wọ́n ó gbé igbá ìwà wá láti Ọ̀yọ́. Nǹkan méjì wọ́n máa ń mú wá láti Ilé Ifẹ̀, ẹ foríjì mí. Nǹkan méjì wọ́n máa ń mú wá láti Ilé Ifẹ̀: igbá ìwà àti ọ̀pá Ọ̀rànmíyàn. Bẹ́ẹ̀ sì ṣe máa ń mú lọ sí Bìní náà nu. Igbá tó bá gbé, igbá méjì ní igbá ìwà, bákan náà ló ṣe rí, bákan náà làwọ̀ rẹ̀. Ń fi àwòrán igbá ìwà hàn wá tí n bá parí ètò. Kájọ àwa ta ní WhatsApp lọ́wọ́, tí n bá tètè post ẹ̀, kí n fi àwòrán igbá ìwà hàn wá, ń fi hàn wá ká mọ bí igbá ìwà ń ṣe rí. Ọ̀tọ̀ọ̀tọ̀ wá níbẹ̀ nínú igbá yẹn, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà. Èyí tó bá gbé ìní ọ̀sọ̀ bí àsìkò rẹ̀ ó ṣe rí. Ojú gbogbo ayé ni ó sì ṣe gbé, kò ní gbé ní kọ̀rọ̀. Nígbà bá wá gbé tán tó sí wọ́n wà èsì nǹkan kan náà ní bẹ́ẹ̀nu méjèèjì. Bẹ́ẹ̀ ṣe ń jọba lọ́yọ̀ọ́ nù. Àtìbá wá jọba, ṣùgbọ́n Àtìbà, àsìkò tí ó jọba sí, bàbá rẹ̀ Aláàfin Abíọ́dún Adégoólú ni. Ìgbà tí Àólẹ̀ tó jẹ tẹ̀lé, Àólẹ̀ burú gan. Ìṣòro tá a sì kojú lónìí, Àólẹ̀ kún tòró ni wọ́n bá wọ́ta. Iná ẹ̀ láti fi sọ fún Aláàfin wa tí ó goróyè, Aláàfin Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ẹ má jẹ́ wọn bọ́ba wọ́ta. Ó ń pọ̀ nínú àṣà wa nílẹ̀ Yorùbá, pàápàá lọ́yọ̀ọ́. Táláàfin bá jẹ, ìbéèrè tí wọ́n kọ́kọ́ bi Aláàfin ni pé ta lọ̀tá ọba? Abẹ̀yìn ni ẹ pa àṣà yìí rẹ́. Wọ́n ṣe bẹ́ẹ̀ di orí Aláàfin tó lọ Àtàndá ìtàn ìsì ń kó bá wa la fi ń rọ bàbá wa tí ó goróyè, ẹ pa àṣà yìí rẹ́. Tí wọ́n bá bi yín pé ta lọ̀tá ọba, kò sọ́tà ọba, ọmọ ọba ní bẹ. Ní èsì tí ẹ fún wọn, ní èsì tí ẹ fún wọn. Ní táwa mọ̀ nínú ìtàn là ń sọ. Èyí tí wọ́n bẹ̀rẹ̀ láti gba olè náà, iná láti bá débi tá a dé. Ìlú sì ń lajú sí ni, ojú wa sì ń là sí ni, kò wáyé kọ́ máa dúdú sí i. Àtìbá ti sá wá sí apá àṣàlẹ̀ ààlà Ọ̀yọ́ àti Ẹ̀gbá. Gbogbo ìgbà náà, àwọn Ẹ̀gbá náà ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́ ni. Ńlọ́wọ́ di wípé nígbà tó jẹ, Ìbàdàn náà ti wá dìlú alágbára. Aláàfin Àtìbá jẹ ní ọdún 1835, 1837, ẹ foríjì mi, tọrọdún 12 àfin lálàáfin. Irú tó ṣẹlẹ̀ yìí náà kì í ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ ńgbà tí bàbá mi Àtàndá Adéyẹmí kẹta náà jẹ dáa lọ́ba fún bí ọdún 2. Aláàfin Àtìbá wá jẹ, Adéwìnbí Abíọ́dún Àtìbá ó jẹ ní ọdún 1837. Lẹ́yìn ìgbà tó jẹ tán ló wá bẹ̀rẹ̀ sí ní yan àwọn olóyè. Oyè tó lágbára jù lẹ́yìn Aláàfin Ọ̀yọ́, òun náà ni Báṣọ̀run. Báṣọ̀run náà ló lórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Ẹnìkan tó jó lórí ogun tó sí ní Báṣọ̀run, òun náà lálàáfin Ọ̀yọ́, tọ́rọ Aláàfin náà máa ń lo ogun.
Ẹ ṣáàgbọ̀ tí mo láláàfin Olúewu, ojú ogun ló kú sí. Tí ó bá lọ ogun ní bò ní ó ṣe kú sógun? Kìí sì sóun nìkan láláàfin tí ó kú sógun. Àwọn aláàfin tá a ní tí wọ́n kú sójú ogun, wọn tó mẹ́rin márùn bẹ́ẹ̀, torí pé ṣé ogun níṣẹ́ wọn. Tí ó bá wá lè lo ogun, ẹni tí ó lo ogun, olórí ogun rẹ̀ pátápátá yanyan òní Báṣọ̀run. Olórí àwọn ọmọ ọba lápapọ̀ ìlà ń pè ní bàbá ìyá jìn. Yìí sì mò ń bọ̀ wá sọ́sẹ́ tiẹ̀ náà, sóò náà máa jagun. Kí ni ojúṣe rẹ̀? Ọ̀nà ibòmíì nù. Lọ́wọ́ àfìfì Olúyọ̀lé ti wà ń bàdàn. Olúyọ̀lé ní baálẹ̀ Ìbàdàn kẹta, Ìbàdàn tòní, lẹ́yìn ìgbà tí Mọ́yẹ̀ Okùn Adé, ọmọ Ifẹ̀ lòun òun jẹ́. Olúyẹdùn òun náà jẹ́ ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ńlọlúyẹdùn. Ọmọ Aláàfin Ọ̀yọ́ òun lolúyọ̀lé. Àgbọ̀nrín, àmọ́ ọmọ obìnrin ni òun náà. Tí èé bá sọ ọmọ obìnrin ni, òun àtàtìbá ni wọn ọ̀bá jọ mú nǹkan lẹ̀ lórí páwọn ọjà láàfin, ṣùgbọ́n ọmọ obìnrin ni. Ṣùgbọ́n bàbá rẹ̀ ọmọ Basọ̀run ni. Bàbá rẹ̀ àti Basọ̀run Gáà tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. Tẹ̀gbọ́n-tàbúrò ní Basọ̀run Gáà àti bàbá tó bí Olúyọ̀lé. Orúkọ bàbá tó bólúyọ̀lé lolúkúòyè. Ọmọ Ọ̀yọ́ Aláàfin ni wọ́n. Nídìí bàbá, nídìí ìyá, ọmọ Ọ̀yọ́ Aláàfin ni. Nídìí bàbá, ọmọ Basọ̀run. Nídìí ìyá, ọmọ Aláàfin. Lọ́wọ́ á fi jẹ Basọ̀run. Ìbàdàn wá, agbára Ìbàdàn wá ń pọ̀, ó ń bú àyà. Olúyọ̀lé lọ, Aláàfin Àtìbá ń bẹ. Gbé ńlá jẹ Basọ̀run lẹ́yìn Olúyọ̀lé. Olúyọ̀lé náà sì ní Basọ̀run àkọ́kọ́ tá a kọ́kọ́ jẹ sẹ́yìn odi Ọ̀yọ́. Inú kápítà Yorùbá Ọ̀yọ́ náà la máa ń jẹ Basọ̀run sí. Àwọn ẹ̀hẹ́n, ẹ jẹ́ ń lò mọ́ díẹ̀. Àwọn èèyàn máa ń ṣe àṣìṣe, ẹ foríjì mi. Kí làṣìṣe táwọn èèyàn máa ń ṣe? Aláàfin kì í ṣe Aláàfin Ọ̀yọ́, Aláàfin Yorùbá, kápítà rẹ̀ ní Ọ̀yọ́. Fàpèjúwe, a lè sọ pé Ọwá Ọbọ̀kún Iléṣà, Ọwá Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land, Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, Aláké of Ẹ̀gbá land. Bẹ́ẹ̀ náà ni Ọ̀ràngún ilẹ̀ Ìgbómìnà, Aláàfin ilẹ̀ Yorùbá ẹni. Wọ́n tún lè nírọ̀ ni o. Àtún ní kẹ́ ẹ lọ gbogbo lẹ́tà, gbogbo gẹ̀ẹ́sẹ̀ táwọn òyìnbó ṣe, gbogbo ìgbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ pé bò ní wàhálà ò sí ní símọ́lẹ̀ Yorùbá, gbogbo ìwé àdéhùn tá à ń tọwọ́ bọ̀, ẹ lọ mọ ohun tí wọ́n kọ́ bẹ̀. Aláàfin, the king of Yorùbá, Aláàfin, king of Yorùbá ni wọ́n ń kọ́. Kápítà ní Ọ̀yọ́, ilẹ̀ Yorùbá l'Aláàfin ń control. President Tinubu kìí ṣe president of Abuja, president of Nigeria ni, àmọ́ Abuja ni capital. Yóò ti yé yín. Ẹ tún lè jáde ẹlẹ́fẹ́ takò ká tó wá fìtàn gbé yín rìn pẹ̀lú ẹ̀rí sì ni. Ọmọ àlè ọ̀rọ̀ ní jáde lẹ́nu mi, ọ̀rọ̀ tó bá lẹ́rìí. Aláàfin tó fẹ́ jẹ kìí ṣe Aláàfin of Ọ̀yọ́, the king of Yorùbá ló fẹ́ jẹ. Èyí náà ẹ̀gbọ́n tí gómìnà wá wí nígbà tọ́rọ̀ awuyewuye ń lọ pé ó yẹ Aláàfin èso yìí, gbogbo ọba ilẹ̀ Yorùbá ló mọ̀ bóyá Aláàfin èso yìí kékeré. Ìbàdàn tí wàá ń gbòòrò, Olúyọ̀lé lọ, ọpẹ́ àgbéjẹ tẹ̀lé, kò dájú pé ó lò ju oṣù 11 lọ, kò kádó tó náà fi wàjà. Àṣẹ ìlú ọwọ́ á bọ́ sí ọwọ́ oyè sílé tá a pàpà wá sọ di Olúgbòde. Ayé rẹ̀ ní Ìbàdàn wá ti ń gbòòrò. Ìbàdàn ológun ó kó ẹrú. Ìní Ìbàdàn wá ṣe àwọn òfin lórí ogún jíjẹ àti òfin lórí àwọn ẹrú. Kí ni òfin ogún tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀? Wọ́n rí pò burú jáì.
Òfin ogún tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ ni wípé tí bàbá bá ti kú, bàbá mi bí mi, èmi wá làkọ́bí, àmọ́ mo wá kéré. Kódà kí n sì dàgbà bí mo ṣe dàgbà yìí náà, kí n tún dàgbà jù báyìí lọ, tí àbúrò bàbá mi bá wá ń bẹ, òní òròlé bàbá mi, òní òjókòó ti ogún. Kódà kó jẹ́ pé ńgbà bàbá mi ń ṣe wàhálà lórí ogún yìí, ń mọ tí ń mẹ́mu, ń ṣe ìlànà kí ni, òní òjókòó ti ogún bàbá mi. Wọ́n wàá máa rotate ẹ̀ gẹ́gẹ́ bí baálé la fi ń pè ní baálé, bàbá tó dàgbà jù nílé, baálé. Wọ́n wàá máa yípo. Ó wá lè jẹ́ pé ìpele kẹrin àbí ìpele karùn-ún ni yóò tó kan èmi ọmọ ológun, wọ́n ti lè jẹ gbogbo ẹ̀ tán. Wọ́n wá wà nípàdé. Ọ̀ṣúndínà òṣìṣì ló jẹ́ sí òsì balógun ni. Ìbíkúnlé ní balógun, Ògúnmọ́lá lọ́tún, Ọ̀ṣúndínà bàbá páńpá lòsì. Ló ń wá béèrè pé torí ìta la ṣe ń ṣiṣẹ́? Wọ́n ní torí ọmọ ni. Tó bá rí bẹ́ẹ̀, nínú òfin ẹ̀sìn mùsùlùmí lọ̀ṣúndínà, kíní yóò dáa, àṣà tá à ń lò yóò dáa, ẹjẹ́ àtúnṣe. Ọmọ ní jogún bàbá tó bá tiẹ̀ kéré, àwọ̀ ẹnìkan lágboolé wọn tí ọmọ ń bá mójútó, ká sì yan àwọn olóyè tóun náà mọ̀ jábọ̀ fún náà fi wá tófin ṣe. Torí wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ wọn tó jẹ́ jagunjagun, nígbà wọn bá kú tán, àwọn àbúrò wọn tó bá jogún wọn ó ti jẹ nǹkan yẹn tán, àwọn ọmọ wọn wàá máa ráre, wọn ó tó wàá máa fìyà jẹ wọ́n. Wọ́n wá rí pófin yìí dáa, ìpè ká ṣe lófin o, ọmọ ni kò máa jogún bàbá ń tààràtààrà, bá a mójútó, bá a sọ ẹ̀ sọ ẹ̀bẹ́ àbúrò bàbá rẹ ní sọ wàá máa wò sọ máa pàṣẹ lábúrò bàbá rẹ lórí ìtàn sọ di àṣàsínú. Ìbàdàn wá gbà wọlé. Nígbà náà sì ni Ìbàdàn ti di kanranjẹ́gbọ̀n sí gbogbo ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ọba kan ṣoṣo tí Ìbàdàn ń bọ̀wọ̀ fún iná l'Aláàfin Ọ̀yọ́. Òfin wọn sì ṣe yìí kò lè tí ì dòfin àfi kí wọ́n gbé dọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Àtìbà ní wàá ń bẹ lórí àpèrè. Wọ́n wá lọ, òfin tá a ṣe ní Àtìfà lọ́dà, Àtìbà lọ́dà. Ṣùgbọ́n èmi náà o, bẹ́ẹ̀ ṣe ṣòfin kọ́mọ yín ọmọ jogún yín, tèmi náà bá kú, èmi náà fẹ́ kọ́mọ mi ó jogún tẹ́ mi kó jogún mi. Àwọn kò sí tó burú ń bẹ̀. Ẹnìkan bá ní, ẹ bí bàbá, èwo ló àwọn ọmọ yín? Adélù ni. Adé what? Adélù Agùnlóyè náà ni. Bàbá, ẹ padà, ẹ mà wá jagunjagun, bàbá ẹ padà. Ìjọba ẹ bá ti ń wàjà báyìí, Adélù kọ́ mọ́ múra ní ẹjọ́ ń lọ ni, ẹ bá àṣàjẹ́ tá a ti ń bá bọ̀. Bàbá wa rí i pé kò yé wọn. Wọ́n wá pẹ́ tó dàbí Lájí Àbáàsì ìjọ náà lọ́hùn, wọ́n wá pe Akùnùgbà. Sẹ́mi pé tọ́mọdé bá kọjá alẹ́, àwọn àgbà fìtàn balẹ̀. Bàbá dé. Nígbà tó ń dé ọjà àgbàlagbà tó sì mọ̀ ẹ̀ láò, ẹ̀yin jagunjagun, ẹ̀yin akọni ilẹ̀ Ìbàdàn,
Baálé ẹ̀yin ń kọ́nà oyè sílé Olúgbòde sálàáfíà lọ́wọ́. Ẹ̀yin ọmọ yìí, a mọ̀ pé òye yín ni àṣà kárẹ̀mọ́ ọmọ bọ́ba kú kì í ṣe àṣà wa, àṣà burúkú ni. Àṣejù àwọn àrẹ̀mọ náà ló sì fà á. Ọ̀hún nígbà táláàfin Ọ̀rànmíyàn lọ, àjàká àrẹ̀mọ rẹ̀ lọ́gọ̀rí ìtẹ́. Kódà nígbà wọn rọ̀ lóyè, wọn ò ní ọ lọ kú. Wọ́n ní kó fìlú lẹ̀ ni wọ́n gbé Ṣàngó sí i. Àìlọ́kú rẹ̀ ló jẹ́ ó padà. Nígbà tó ń lọ, àrẹ̀mọ rẹ̀ lọ́jẹ́, àrẹ̀mọ ní í jẹ, àmọ̀ ti lọ àrẹ̀mọ 17. Kó tó di wípé ìmọ̀ ẹ̀dọ́gbẹ́ fún ọba ní májèlé jẹ àwọn àrẹ̀mọ ń ṣẹlẹ̀, Ọ̀yọ́ wá mọ̀ lẹ́wọ́n ní ọ̀dà ṣé ìtẹ́ ń ṣe yìí. Tẹ́lẹ̀ àfin bá ti wàjà, èyí náà ayé ọba lẹ́kú ń jẹ. Àṣẹmọlù nìyí, ẹ̀ràn baálé, ẹ̀yìn náà máa bá bàbá lọ, ẹ máa sin bàbá dọ́run. Ẹ lọ wò nínú ìtàn jíjẹ Aláàfin Ọ̀yọ́, ẹ bá ń fọ́díò rẹ̀ yóò fún yín.
Ìní Akùnùgbà wá ṣàlàyé fún wọn pé ọba 17 la ti jẹ́ o. Ní Lẹ́yìn ìgbà náà títí wàá fi da Aláàfin Olúewu la wá jẹ 11. Tá a bá wá dì ń bò, èyí tá à ń bá bọ̀ gan pọ̀ ju ibi tá a bá dé lọ. Ìbàdàn wá gbà náà ṣe wá pa àṣà rẹ̀. Wọn ò fi Ifá, wọn ò fi mú Adélù. Automatic ticket lóní irú tá a ti ń bá bọ̀ látàyè bàbá wa Ọ̀rànmíyàn náà lóní. Ìníkúrúnmí wá lòun ò gbà. Ìlọ́fà ogun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì. Ogun Ìjàyè méjì ní bẹ. Ogun Ìjàyè aláàkọ́kọ́ ní Bátẹ̀dó, wọ́n jàyún lójú ayé Àtìbà. Kúrúnmí ń ṣe àtìlẹ́yìn Fátìbà nígbà tí Olúyọ̀lé ń dá wàhálà lẹ̀. Kí sì ni wàhálà tí ń dálẹ̀? Bàbá ẹ padà sí ilé Ọ̀yọ́ ilé, ẹja padà sí kápítà. Ìlọ́fọ̀gùn Bátẹ̀dó tí Aláàfin Ọ̀ràn Àtìbà tó fi fi ose Ṣàngó wá lájà, tó fi fose Ṣàngó wá lájà. Ẹ rí i pé ọ̀pá tí àwọn Ìbàdàn wọ́lọ́ọ̀dún fún mi fún Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá, ẹ rí i pé ose Ṣàngó náà, ọ̀rọ̀ Bùnmí lèyìn. Ló fi wá di wípé Kúrúnmí ò gbà, Ìbàdàn gbà. Nígbà tí Aláàfin Àtìbá wá wàjà, automatic ticket ní Adélù ní bàbá ńlá Aláàfin tí ó gun oyè ló fi wá jẹ́, ló fi fà á pé Àrẹ̀mọ Adélù wọn bá òun náà bá bọ́ba kú ni, àmọ́ bàbá rẹ̀ Àtìbá ló ti pàṣà yẹn rẹ́, ló fi wá pẹ̀lú àtìlẹ́yìn Ìbàdàn ló fi wá gbà. Ló fi àìdákùnmí rẹ̀ ló fà tí Aláàfin Adélù fi sígun fún Ìbàdàn yìí pé òun fi Ìjàyè jì wọ́n pé kí wọ́n lọ kọ́ lọ́gbọ́n. Ẹ lọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ń bẹ lórí YouTube, ẹ lọ wò ó, àlàyé òun ó yé yín dáadáa. Torí ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, mo rò pé 27 episode kọ́ ló ní. Ọjọ́ lọ́wọ́ á kú òun bẹ̀. Adélù wá ṣe, ó wá lọ. Nígbà Adélù wá wàjà, Àrẹ̀mọ Adélù òun ni Láwàní amúbíẹ̀yà agogo ọjà. Ìlà Àrẹ̀mọ Adélù òun múra àti gorí ìtẹ́, ó fẹ́ gorí àpèrè baba ńlá rẹ̀. Làwọn Ọ̀yọ́mèsì wá gbèsè wọn dé. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣẹlẹ̀, yóò sì lọ ọlẹ̀ náà ni. Ṣùgbọ́n ká ṣọ́ra, àwa Ọ̀yọ́mèsì àtàwọn Ọ̀yọ́ àtàwa Yorùbá, ẹ jẹ́ á ṣọ́ra. Torí Ààrẹ Òpìtàn ọmọ fi ìtàn sọ àná fún wa, yóò sì já máa fi ìtàn já mọ́ ibi tá a dé dúró. Mo sì ń fi ìtàn rí ọ̀la láti máa là wá lọ́yẹ̀. Láwàní fẹ́ gorí oyè. Ṣùgbọ́n àwọn Ọ̀yọ́mèsì yarí. Ọ̀pọ̀lọpọ̀ ni pé ìwọ Láwàní ọ bá bàbá rẹ lọ ọ̀run. Láwàní ni àbẹ́ ẹ̀ máa ń tẹ̀ ń sọ, bàbá mi kọ́, ìyá mi ni bàbá lọ ọ̀run. Ṣé bàbá wa àgbà ò ti pa sàkásà rẹ̀? Ṣé bàbá tó bí èmi tó gbéṣẹ̀ tó ń bá bàbá rẹ̀ lọ ọ̀run ńlá rẹ̀ mọ́? Òun ni ààrẹ mọ́. Kí ló wáá dé tí ó wàá dorí akáyín tákàrọ̀ wàá dé egun? Láwàní dúró. Ẹni tí wàá ń bẹ ní olórí Ìbàdàn gbà náà ìní Ààrẹ Látòósà Ìbàdàn. Òbu òkè díẹ̀ sóògùn ọ̀tẹ̀ ìrókò fi dàkọ́. Ọkọ̀ Ọ̀ṣun tó kí ọmọ ìlú Ìlọ́ra sí lòun, kò jìnnà sí Ọ̀yọ́ wa yìí náà, ẹgbẹ́ kódà ìlú ti já mọ́ra wọn. Ilé Ògúdú Òjé láti bí i. Láwàní Amúbíẹ̀yà wá ránṣẹ́ wá síbàdàn Ẹ̀yin Ìbàdàn, ẹ má gbàgbé ìmùlẹ̀ tẹ́ ẹ ṣe pẹ̀lú bàbá wa àgbà o. Àwọn Ọ̀yọ́ ti dé o. Wọ́n ní kí n bá Aláàfin bàbá mi wàjà, bàbá mi ò bá bàbá tiẹ̀ wọ́ o, èmi ló yẹ kàn o. Wọ́n ránṣẹ́ sí Ìbàdàn, Ìbàdàn ránṣẹ́ padà sọ́yọ́. Ọ̀yọ́ ní rárá, ẹ má bá wa dá sí ọ̀rọ̀ ló lé wa àṣẹ ní dá sí, àwa là ń jagun. Tí wàhálà bá dé, ọrùn wa ní ọ wà, wàhálà sì pàpàdé ọrùn Ìbàdàn náà ló wà, ó sì kó bá gbogbo wa fún ọdún 16. Ẹ rí i pé mo ní mo fẹ́ sọ ìtàn Kírìjí, ẹ rí i pé mo ní mo fẹ́ sọ, ṣùgbọ́n inú mi ti ẹ̀ dùn. Ìgbà tá a bá fi bẹ̀rẹ̀ sí, bàbá wo ti gorí àpèrè. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dù, wàhálà ń pọ̀. Adéwádìí òun sì lówó, wọn fún oníṣòwò mọ́ra ní bá ra àwọn Ọ̀yọ́ bèsì bọ̀dí, ní bá ra àwọn bọ̀dí. Ìgbà tí Láwàní Amúbíẹ̀yà wá gbọ́, ó múra àjà. Ojoojúmọ́ yóò máa pa màálù bíi méjì, bíi màálù mẹ́ta, ń káwọn èèyàn jọ, ń káwọn ọmọ ogun jọ. Àwọn Ọ̀yọ́ bèsì ni ẹ̀ Ọ̀yọ́ gbọ́n o. Gbogbo òlu la mọ ibi tí wọ́n ń lọ, kò sẹ́ni tí ó mọ bí Ọ̀yọ́ ń lọ títí dìgbà wọ́n fi kéde ọba Abímbọ́lá wa yìí. Ta lọ́mọ̀ ọ̀rọ̀ sì ń bọ̀ ńbẹ̀ yìí sì sọ̀dí. Ṣùgbọ́n Ìbàdàn ló lòṣèlú, àwọn wọn lè láìpo. Kò sẹ́ni tí ń mọnú Ìbàdàn àfẹ́ni tí wọ́n bá jọ rìn lókùnkùn. Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ra àwọn èèyàn bọ̀dí lábẹ́ Láwàní, wọ́n ń ra àwọn bọ̀dí tí wọ́n fi ra wọn. Bàbá Àyájì ló wá lọ bá Láwàní pé wá olórí ọmọ ọba, bàbá Àyájì ló lórí àwọn ọmọ ọba Ọ̀yọ́, wá Láwàní ó fẹ́ jagun, ó sì ń fọkàn sí i pé kíbàdàn wá ràn ọ́ lọ́wọ́ tágbára rẹ̀ ò bá ká. Kódà Láwàní mọ̀ ṣe bẹ́ẹ̀, rántí pé bàbá rẹ̀ ó ṣe wàhálà nílùú. Bẹ́ẹ̀ ni sẹ́rí Aláàfin Àtìbà tó kọjá lọ́yọ̀ọ́ tòní àti àrẹ̀mọ rẹ̀ Adélù, ọjọ́ ọmọ kékeré ní táwọn àgbà sọ, kò dájú wípé Aláàfin Àtìbà tó 20 ọdún tó fi bí Adélù. Kò wá sí gbogbo nǹkan tí Aláàfin Àtìbà ṣe láyé yìí, Adélù ni. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí Aláàfin bá ní wọ́n lọ pe Adélù wá, tó ló sì ní làákàyè ọgbọ́n gan ní bàbá ńlá Aláàfin tí ó jẹ yìí, ó ní làákàyè gan, ó sì mètò òlú. Kò ní í san ọwọ́ yọ̀ọ̀yọ̀ wọ́, kó ṣe pókèlè kan ló tí ì bù, bẹ́ẹ̀ náà ni ó ṣe yọwọ́ ọwọ́ ká san ọwọ́ yẹn, ọwọ́ ata náà ni ó gbé dọ́dọ̀ bàbá rẹ̀ Aláàfin Àtìbà. Wọ́n jọ pilẹ̀ Ọ̀yọ́ tòní ni láti mú Ọlábà. Ṣé ẹ gbàgbé pé àgọ́ ọ̀jà mo pè bẹ̀tà Aláàfin ló mú fẹ̀, òun ló kó gbogbo àwọn ìletò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Òru l'Aláàfin Àtìbà ó ní ọ̀yá Adélù, ẹ lọ bí báyìí, ẹ múná lọ́wọ́, option méjì ni ẹ fún wọn. Ẹni bá mọ̀ pé òun fẹ́ wọ̀yọ̀, ẹ máa mú bọ̀, á tulẹ̀ fún. Ṣùgbọ́n ẹni tó bá mọ̀ yìí pé òun ọ̀gbà, ẹ sọná sí ìletò wọn. Aláàfin ṣe lè kọ́yọ̀ ọba àlékún kó sì lè ráyè máa dáàbò bò wọ́n, torí pé ilẹ̀ àgọ́ ọ̀jà ó níbi tọ́mọ. Aláàfin Àtìbà ló expand rẹ̀, ìyún ń ṣe àlọ́, torí ọgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kan tá ń dà á pọ̀. Ṣùgbọ́n Aláàfin wa ti ń bọ̀ náà, àfẹ́kẹ́yìn àtàwọn ará ìsàlẹ̀ Ọ̀yọ́ jọ̀ta, ẹja àjọṣe ni o, ẹja àjọṣe ni. Àwọn ìdílé kinní kan, àwọn kinní kan, ẹja àjọ fi ìfẹ́ ṣe. Ẹ mọ àwa náà, ẹ mọ́ sì bá ọba wọ́ta, ẹ mọ́ bọba wọ́ta, ẹ mọ́ jà á gbọ́ pé ń béèrè pé ta lọ̀tá ọba. Tẹ́ ẹ bá béèrè ọ̀tá ọba, gbogbo àwa ọmọ Yorùbá, gbogbo àwọn ọmọ òtù, àwa ládọ̀tọ̀ ọba o. Ẹ má béèrè béèrè kí béèrè o, ẹ fi bàbá lẹ̀ o, kọ́ wa ṣiṣẹ́ tàṣẹ̀ dáràn. Ìní Bàbá Àyájì fi wá sọ fún bẹ́ẹ̀ ló fi wá ọ̀dà fi wọ́n lẹ̀. Bàbá Àyájì wálé wá wá láwá ọkọ̀ wọn. Bí èèyàn bá lẹ́nu àgbà ń rùn, tó bá ń yí òfin àwọn alálẹ̀ padà. Ẹni tí Aláàfin Adéyẹmí wàjà kẹta wàjà, ọ̀rọ̀ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ gazette. Ọmọ ọkùnrin 11 ẹni Aláàfin Àtìbá bí, ó bá àwọn obìnrin náà tó pọ̀, àmọ́ àwọn méjì iná láti pín. Ìkan ló yẹ kó jẹ́ line age kan ló yẹ kó jẹ́ tí wọn ò bá dàrú, tó wá di méjì. Ìtòsíjọ́ di méjì náà là ń sọ fún wa yìí. Nígbà wọn ti pín sí dẹ́n ti kí òjòrò bọ̀.
Ọyá, ẹ jẹ́ ká kí wọn lálẹ́dí Ọ̀yọ́. A kì í rọ́bà fún lálẹ́dí Ọ̀yọ́. Ọyá, ẹja lọ rèé kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abikùn tọ̀tọ̀ lẹ́yìn. Pàǹdùkú bìsóògùn. Ibi tó ti ní kólówó gbowó kí wọ́n kọ́ dá tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà? Kó lè bá a dá pọn ni? Kọ́ba aládé ó lè rí òun jẹ ní Ọ̀yọ́ máa láàfin.
Ọjà torí àsìkò kí wàhálà ọmọ bá wàá ṣẹlẹ̀, fi wọ́n lẹ̀. Ẹni gbà gọ́fúnà ẹgbẹ́ mo sọ fún wa pé ọmọkùnrin 11 nígbà tó dé, táwọn èèyàn béèrè lọ́rọ̀ ọ̀rọ̀ gẹ̀ẹ́sẹ̀tì, alá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní pé gẹ̀ẹ́sẹ̀tì tí ń bẹ́ẹ̀lẹ̀ náà làwọn ó lò. Kì í ṣe pé ńgbà tá a fẹ́ múra ọba wàjà fẹ́ àwa ẹsẹ̀ sọ pé a fẹ́ mọ ẹsẹ̀ mọ́ review gẹ̀ẹ́sẹ̀tì, wọ́n ti wà ńlẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kó rí nígbà tí Adélù wàjà bá tiẹ̀ wá gbé gbàbùmíì ìyún ó jẹ náà, torí pé Aláàfin Àtìbà tó ṣe àòfin kárẹ̀mọ́ ọmọ bọba wàjà, kìí ṣe pé Aláàfin Àtìbà ti kú, ojú ayé rẹ̀ ni wọ́n ṣe tó òfin ṣe ńlá sì wá ní ọ̀pọ̀ ìjọba mi làwọn Aláàfin tó báyìí ni pé fi wọ́n lẹ̀ pé àtúbọ̀tán alábòsí èdà. Báyìí ni Láwàní ṣe wá kó gbogbo ẹrù rẹ̀, ó sì wá kó wá síbàdàn. Ilé náà ń bẹ ń bi tá à ń pè lókè Àrẹ̀mọ, ibẹ̀ náà kò jìnnà sí ààfin Olúbàdàn. Ilé náà ń bẹ ń bẹ, kódà tí ń gbègbèsẹ̀ bá a ṣe sọ bẹ́ńdì ọ̀tún tó láwọn mẹkálíìkì ló ń lò. Ilé Àrẹ̀mọ ń bẹ ń bẹ tá a ṣe sọ di tourism center. Ara oríire tá a ní náà ní pásíkò tí ó ṣeé ṣe náà la wà yìí, tá a sì bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ilé ìtàn ni ló wáá fi wá Bàdàn ni wọ́n fi wá fi Adéyẹmí àkọ́kọ́ jẹ. Nígbà tádéyẹmí àkọ́kọ́ jẹ, wọ́n bá gbé igbá wà wá láti Ifẹ̀.
Ìbàbá bàbá o, ẹ kú oríire, Aláàfin ti jẹ́ o. Bàbá o, ẹ wá gbé igbá o, igbá funfun lẹ́lẹ́ méjì. Bákan náà wọ́n ṣe sọnà sí wọ́n ṣe fín wọn. Àwọn onírèsé tó fín igbá yìí fín dáadáa. Bàbá wa Aláàfin Adéyẹmí o, àsìkò tó ẹ wá gbégbá ní ọjà Àkẹsàn lójú gbogbo Ọ̀yọ́kọ̀yọ́ orí igbá tẹ́ ẹ gbé o. Ìní bàbá mi bá bọ́ wájú, ilé Ọ̀yọ́ dákẹ́ lọ. Bàbá kàkí gbá mọ́lẹ̀ ni wọ́n bá gbégbá wọn nà ó kí gbogbo Ọ̀yọ́ pariwo. Àwọn èèyàn lè má sí ìpariwo ẹ̀jẹ̀ sí igbá o. Nígbà wọ́n sí igbá ló bá di ẹ̀tù, ọ̀tá, oríṣiríṣi nǹkan ìjà, àwọn nǹkan tí ò ṣeé sọ. Wọ́n bá sí gbákejì tí bàbá ò gbé, ló bá di owó, aṣọ, àwọn nǹkan dáadáa. Àwọn àgbà ní oyè wàyí pé dùgbẹ̀dùgbẹ̀ ń mì lókè, ibi tí ẹ̀jẹ̀ sí la àti ìmọ̀. Láyé Aláàfin Adéyẹmí ìlàmọ̀já ogun. Ogun tá a jà la jà ní ogun Kírìjí, ogun Èkìtì parapọ̀, ọdún 16 la fi jà á. Ìlà àwọn òyìnbó fi wá gba sáà lọ́wọ́ àwọn bàbá wa, ìlà sì ń rẹ́dọ̀ láyìí.
Adéyẹmí jẹ ní ọdún 1875 kọ́.
Ó sì wà ń bẹ́ẹ̀ títí bẹ́ẹ̀ wọ ọdún 1905. Ó wà bẹ́ẹ̀ wọ ọdún 1905 tí Adéyẹmí àkọ́kọ́ fi jẹ. Inú wàhálà ogun ńlá fi lò. Nígbà tí Adéyẹmí àkọ́kọ́ wá wàjà, Ọ̀yọ́ bá wọ́n wá múra, wọ́n ó fi Aláàfin míì jẹ. Bàbá àyájí ìjọ kìíní àná, Ọlọ́run alẹ́ mi rè ogún. Àgbà náà ti wá ń dé, àwọn Ọ̀yọ́mèsì ti wá ń pé bíríkótó, wọ́n ń pé bíríkótó ni bàbá Ọ̀yọ́jì bá tó lọ́ bá tẹ̀ pàdé. Ẹ̀ ǹlẹ́ o, ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ wà ìgbọràn yín kọ́ o, ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ wà ìgbọràn yín. Èmi bàbá àyájì mọ lẹ́tọ̀ọ́ àti mú ọmọ oyè wá bá yín, ìsìnlẹ́lẹ̀ wá bá yín. Ẹ lọ pàdé, ẹ lọ pé láwàlè wá ẹni tó yẹ kó jọba tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ fi jọba, Ọlọ́run wá ṣe o, láwàlì ń bẹ láyé o. Ìní wọ́n ṣe wá lọ Ìbàdàn ní òkè Àrẹ̀mọ. Orúkọ Àrẹ̀mọ Láwàní náà la fi sọ àdúgbò yẹn, ibẹ̀ náà la fi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ń bẹ dòní. Ní wá ẹsẹ̀ wá pé bàbá Láwàní amúbí ẹ̀yà wá agogo ìjà. Ẹni bàbá wa jẹ ní ọdún 1905 kí wọ́n wá gbé, kí wọ́n tó gbéṣẹ̀ ní 1911. Ọdún 6 péré ni wọ́n lò, ṣùgbọ́n wọ́n wá lóríire àrẹ̀mọ tí wọ́n lọ́wọ́ àgùn. Wọ́n fẹ́ dá kinní ń padà bí ṣe ń bọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ṣé àbòsí tún jẹ́ ọ̀nà ibòmíì lèyùn, ọ̀nà ibòmíì lèyùn. A wá dúpẹ́. Kí lọ́pẹ́ tá a dún ni wípé nígbà Aláàfin wàjà, kìí ṣègbà àkọ́kọ́ tí máa ń rí bí ṣe ń rí rè, ṣùgbọ́n wọ́n fún wa, wọ́n kéde Aláàfin fún wa. Àkọ́kọ́ mo ti sọ fún wa, àwọn Ọ̀yọ́mèsì, gbogbo ìdílé tó bá kàn ní kálukú ó ti jáde, torí gbogbo ọmọ ọba lọ́lẹ́tọ̀ọ́ sọ́ba, ṣùgbọ́n nìkan náà ní ọjọba. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mú wọn, wọ́n ń já wọn, wọ́n ń já wọn, wọ́n ń já wọn, wọ́n wá já wọn kù èèyàn mẹ́ta. Nígbà wọ́n já wọn kù èèyàn mẹ́ta, èèyàn mẹ́ta tí wọ́n wá já wọn kù, iná wọn ó dá ifá lé lórí. Ọ̀rọ̀ wa ń ṣẹlẹ̀ lórí wípé àwa ń gbọ́ títí di àná Aláàfin tí wọ́n mú, bí wọ́n náà ṣe ń gbọ́ nínú níìsì táwọn èèyàn ń pè wọ́n pé ẹgbọ́n wọn ti kéde Aláàfin, bẹ́ẹ̀ náà láláàfin tí wọ́n mú náà ṣe gbọ́ ọmọọba tí wọ́n mú. Àwọn tó lówó tí wọ́n rí ìyàn tí wọ́n lọ́bì táwọn èèyàn ń gbówó lẹ̀ fún bẹ. Ọmọ ọba sì ń bẹ ní Canada. Kẹ́ ẹ wo títóbi Ọlọ́run. Òun náà ń lọ nílọ wípé ọmọ ọba ní mí, ilé wa lọ́kàn, èmi náà lẹ́tọ̀ọ́ sí i, torí bàbá bàbá tiẹ̀ náà ti jẹ́ ààrẹ mọ́ Aláàfin rí. Nígbà Aláàfin tó jẹ́ ńgbà náà ò tí ì bímọ ọkùnrin tó dàgbà, ó ti lọ́mọ bẹ̀ kò dàgbà tó láti ṣe ojúṣe ààrẹ mọ́. Ẹni wọ́n wá mú bàbá bàbá rẹ̀ ló wá jẹ́ ààrẹ mọ́ fún ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́. Ẹ rí i pé gómìnà ò ní candidate, gómìnà ò ní candidate. Ìkan àkọ́kọ́ tá a fi yọnu, gómìnà jù ú lẹ̀ pé ẹni tá a sáàfẹ́ ni tí ó da, tí ò sì ní bad record, tí èèwà ṣe tí a wàá fi Aláàfin jẹ tán lẹ́wàá máa gbé fọ́tò wá máa lè à igbó lọ́wọ́, èéfín lẹ́nu, èéfín nímú, èéfín létí, àfẹ́ àsìgbẹ́kẹ̀tẹ́ wàá máa sọ pé ó ti ṣẹ̀wọ̀n rí ìlú òyìnbó, ó 419 ní àfẹ́ àfẹ́ ìdáhùn gbà yahoo yahoo ní àfẹ́ títí di àná.
Aláàfin ń bẹ lẹ́nu iṣẹ́ rẹ̀ tí ń ṣe lọ́wọ́ ní Canada, ní ọmọọba Abímbọ́lá Ọ̀wádé Abdulhakeem ó ń bẹ lẹ́nu iṣẹ́ rẹ̀. Òun náà ń gbọ́ báwa náà ṣe gbọ́ ni wípé ìwọ ni wọ́n mú. Nígbà ó kú, èèyàn mẹ́ta ni wọ́n wá kí fàbọ̀. Odù ìlú òtòrò, ẹ̀mí ogun, Ọ̀yọ́ òròjú, ilẹ̀ Yorùbá òròjú, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ẹran ó dùn bí ẹran, ọmọ èèyàn fọ̀n bí èèyàn okun. Àwa lè fẹ́rú ẹ̀kú. Àwọn kan ń fapá jánu, àwọn kan ní rárá, àwọn ò gbà. Tí nǹkan bá ń wọ́nlẹ̀, mo ti sọ, ẹ lọ wo ètò tí mo ti ṣe tipẹ́. Mo ní à nígbà gómìnà tó bá yá, tíjọba bá wá kéde lẹ́mọ̀ọ́ ní gómìnà ló yan Aláàfin fún wa o. Tẹ́ ẹ bá ti kùnà ojúṣe yín, ìjọba ó ṣe é. Tẹ́ ẹ bá ti kùnà ojúṣe yín, ìjọba ó ṣe é. Àwọn afọbajẹ wọ́n lẹ́tọ̀ọ́, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìjọba lè kọ́ mi, torí a ti ń sábà rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ń bò míì táwọn afọbajẹ ń gbé wá èédà. Ẹ wo ti Kírun, àrí ti Kírun, àrí tọ̀pọ̀lọpọ̀ lúmi bẹ́ẹ̀ tó ṣe pé nígbà àwọn ìjọba tàná, wọ́n gbé ọba sórí ìtẹ́ ní Kírun, ìjọba tònídé wọ́n yọ kúò. Ẹni tí ọba wa mọ̀ yọ mọ̀ dá Adémọ́lá Adélékè lẹ́bi bẹ́ẹ̀, òun sì kọ́ ẹ́sà ìlú Kírun ní. Kódà ẹ má gbé sínú ìwé ìròyìn, ẹ lọ gbé sínú òṣùpá, á ṣe sùúrù ni. Àwọn Ọ̀yọ́mèsì láwọn ọgbà mùríkì kínní kan wọ́n láwọn ọgbà ìjọba ara ti dáyé náà ní nǹkan tí tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Bí èèyàn bá pàyà rẹ̀, yóò lọ́rẹ̀ẹ́. Bí èèyàn bá sì ń fi ẹlikópítà fọ́n owó, yóò ní ọ̀tá. So mo fẹ́ kó dá wa lójú ná, bí èèyàn bá pàyà rẹ̀, yóò lọ́rẹ̀ẹ́ pé ah, sọmọ tí ìyá rẹ̀ ṣe fún ni tó fi pa. Bí èèyàn sì ń fi ẹlikópítà fọ́n owó, ọmọ ẹgbẹ́ mọ́ mọ́wó rẹ o, ṣe é mọ̀ bóyá owó ẹ̀jẹ̀ ni? Ah, ta ni ó mówó owó kówó? Ìwọ mówó kó gbà tí kó kan tí ọ̀yẹ́ kó kù. Èèyàn nu abìdíyàn èèyàn nu.
Òjò pàṣẹ kẹrẹ má jẹ ọmọ Àtìbà. Babaláwo ló dé bá pé bí wọ́n bá kù ṣe rìnrìn rìn, bí wọ́n bá débi tí bílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn, ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí ibẹ̀.
Kò sí nǹkan míì tó kù. Gbogbo wa náà la ti ń rí àfilédè biography nípa Aláàfin tó fẹ́ jẹ. Ẹ̀yìn tí ó yẹ ká ṣe ni pé káwa náà wá máa cross check irú èèyàn wo láláàfin, irú record wo ni ẹni tí wọ́n mú fún wa lọ́yọ̀ọ́, irú record wo ló ní, ṣé good record ni àbí bad record? Àdúpẹ́ pé ńgbà wa lọ àwa bọ̀, àbá nínú good record, àrí nínú bad record. Kò kówó jẹ, kò pa wá lọ́mọ, kò dàlúrú, ọmọ ọba ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àfàǹgbàgbà kò gbogbo èèyàn lẹ́ẹ̀kọ́ ní ọ̀tẹ̀ lọ́rùn. Olóṣèlú náà wọ́n ń dìbò, ẹ tó mọ̀ pé lágbájá wọlé o, bó sì tó ń lọ kóòtù, àbí nígbà Peter Obi tó ṣe ipò kẹta nínú ẹ̀lẹ́ṣẹ̀ tó ń lọ kóòtù, àbí irú orílẹ̀-èdè kò la wà yìí? Kí ló dé? Wọ́n ti kéde Aláàfin, ẹ wá já ṣe sùúrù o. Ìjọba ti bu ọwọ́ lu Aláàfin tá a fẹ́ jẹ o, wọn ò ní tẹ̀jẹ̀ wa wọlé o. Ẹ já ṣe sùúrù o, ẹ já ṣe sùúrù. Òfin bẹ́ẹ̀ lù, ẹni tí ó bá dùn mọ́ àmọ́ ibi tó yẹ ká lọ o. Gbogbo ojú ní ìsìn ní ń bẹ láàárọ̀ Ọ̀yọ́, gbogbo ojú ní ń bẹ láàárọ̀ Ọ̀yọ́. Nígbà tí Àtàndá náà jẹ Lámídì, bí wọ́n ṣe fà náà òjijì náà, wọ́n kéde Lámídì fún wa, tí wọ́n sì fi Lámídì jẹ. Bí ṣe ń rí nù. Torí náà, gbogbo ọmọ Yorùbá ló ń kí bàbá wa, ọmọ ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, àrọ́mọdọ́mọ Adélù, àrọ́mọdọ́mọ Àtìbà, àrọ́mọdọ́mọ Ọ̀rànmíyàn, àrọ́mọdọ́mọ Àjàká, àrọ́mọdọ́mọ Odùduwà, Wa o, láyọ̀ lẹ́sìn gorí àpèrè. Ẹ fa gbogbo Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá mọ́ra. Ẹ lájọṣepọ̀ pẹ̀lú gbogbo ọba ńlẹ̀ Yorùbá. Àwa dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Ẹnjìnìà Olúṣèyí Mákindé. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, tí kò figbá kan bọ̀ kan nínú. Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n àsìkò ọ̀rọ̀ ètò tí ń wù ti gbòǹgbò ti gbòǹgbò. Ṣùgbọ́n gómìnà ṣe ń tọ́tọ́. Kí ni gómìnà ṣe ń tọ́tọ́? Ẹni tí ẹ bá ti mú tọ́ dáa ẹni tẹ́ ẹ mú, tẹ́ ẹ sì gbọ́n yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́. Gómìnà ò ní kándídéètì o. Wọ́n fẹ́ joyè, òǹkàlùkù ọmọ lọ́sẹ̀, àtẹni tó lówó lọ́wọ́, àtẹni tí ò lówó lọ́wọ́, àtẹni tó léèyàn, àtẹni tí ò léèyàn, sọmọ ọba náà ni wọ́n. Ọlọ́ọ̀bá yẹn náà, bàbá, oyè wù mí jẹ, ẹ ṣàtìlẹ́yìn fún mi. Ẹnu tó o ní, ìwà tútù tó o ní ló lè ná. Bàbá ò ń bọ̀, ọ̀rà kìíní onígun mẹ́rin dání, bàbá ẹ gbà ẹyọ kan ní tó o ní lọ ná. Ṣùgbọ́n tó yà wá lẹ́nu ni pé Aláàfin tí wọ́n mú yìí, bẹ́ẹ̀mi àti ẹ náà ṣe ń gbọ́ lánàá, lóun náà gbọ́ kéde pé wọ́n mú lálàáfin. Kì í ṣe pé òun náà ti mọ̀ tẹ́lẹ̀. Wọ́n fi kọ́ sẹ́fà pé àsìkò tí kéde ti ń lọ, òru làwọn wà kọ́ ló jí Aláàfin pé wọ́n ìwọ wọ́n kéde, wọ́n kéde. Àwa dúpẹ́. Ẹ wá já ṣe sùúrù, ẹ má já kí ọ̀rọ̀ ẹ̀sìn bọ́. Ẹ mùsùlùmí ni, kìí ṣe mùsùlùmí, orí ìtẹ́ ọba la pè o. Kódà bí wọ́n bá gbé bàbá Ṣàngó wá tó mú oṣè Ṣàngó lọ́wọ́, àwọn ó ṣàtìlẹ́yìn fún, torí orí ìtẹ́ Aláàfin la pè, ọba ni. Àwa ẹ̀jẹ̀ emir nílẹ̀ Yorùbá. Béèyàn múra bí eégún, ẹ tẹ̀rí pé múra àwọn emir gánjọ múra àwọn eégún wa ń bí. Ṣé múra ẹ̀sìn ilẹ̀ Lárúbáwá náà ní báwọn emir yín ṣe ń múra? Àwa ìjẹ́ emir ń bí. Oyè ọba general ni, ṣùgbọ́n ẹ̀ ń bá ti jẹ́ ọba, ọ̀rọ̀ gbogbo ìlú ló kàn, ọ̀rọ̀ gbogbo ìlú ló kàn. Kì í wá sọ balẹ̀ ọba sì wá lè ṣe kìlọ̀. Àwọn èèyàn fi fídíò kan hàn mí, Tolúwo ń kìlọ̀ lórí ìtàjẹ̀sílẹ̀ pípa àwọn èèyàn fi ṣètùtù. Kò sí tó burú ń bẹ̀, ọba lè kìlọ̀ fún ìlú. Ẹ lọ wò ó ní ìsìn báyìí, ó wá ń pọ̀ jù lógùn State. Ẹ wo gbogbo àti wọn bá wá ń gbé jáde, àwọn ọmọ kéékèèké àní ìtọ́pa bàbá ẹ̀ bó ṣe wà káàkiri gbogbo ilẹ̀. Àmọ́ kí wá ṣe pé ìlú kan pé ìpínlẹ̀ Kwara nìkan ni, ìpínlẹ̀ Èkìtì ni, rárá. Ṣé kò sí nípínlẹ̀ Ọ̀yọ́? Kò sí nípínlẹ̀ Ọ̀ṣun? Níwo gan kò sí? Ìlú wo lẹ́ẹ̀dẹ́ táyì tí ní báwọn oníṣẹ́ ibi? Kò sí láì fi bí kọ́bọ́ máa ṣe kìlọ̀ fún wa, toró ń pọ̀ jù lóòótọ́. Ipa èèyàn ṣètùtù ó ti pọ̀ jù. Rẹ́kọ̀dù tí ń bẹ lọ́dọ̀ àwọn ọlọ́pàá ti pọ̀ jù. Ìmọ̀ pa èèyàn. Tó burú kọ́ bó ṣe kìlọ̀ fún àwọn ọmọ ìlú, kò sí tó burú bí èèyàn. Ṣùgbọ́n bọ́ ò gbọ́dọ̀ dúró lórí pé lẹ́sìn kan ni mí. Ọ gbọ́dọ̀ wà fún gbogbo ìlú ni. Bó ṣe jẹ́ pé gómìnà wà fún gbogbo ìlú, ààrẹ wà fún gbogbo ìlú. A sì tún wá dúpẹ́ lọ́wọ́ àwíṣẹ bàbá wa, Professor Wande Abímbọ́lá, àgbà dáadáa. Ìlú ò ní torí yín bàjẹ́, kò sì ní bàjẹ́ lẹ́yìn yín. Ẹ sọ̀kalẹ̀ láyọ̀. Bàbá wa Professor Wande Abímbọ́lá, àdúpẹ́ lọ́wọ́ yín. Àwọn àgbà dáadáa nu. Kílà àbẹ̀tẹ́lẹ̀ wo lẹ tiẹ̀ fẹ́ fúnrú àwọn? Àbẹ̀tẹ́lẹ̀ wo lẹ fẹ́ fúnrú àwọn? Ọlọ́run ṣe dáadáa fún wọn, Ọlọ́run tún ṣe dáadáa fún wọn láàárọ̀ ọmọ. Ìta ń sọnù ìjókòó jẹ́ Ọlọ́run ewu tẹ̀sìn kó tó kẹ́yìn. Onífà ni bàbá wa Wándé Abímbọ́lá. Ọmọlé Oníṣàngó ni wọ́n nípìnlẹ̀, wọ́n di onífà ni. Wọ́n tó wá ní ìyàwó. Kódà àwọn èèyàn máa ń sọ àmẹ́nu èmi ọ̀gbà, wọ́n ní ìyá wa gan fẹ́ẹ́ mọ́ fájú bàbá wa gan lọ.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Wándé Abímbọ́lá, a sì dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣe wípé wọ́n jù ú lẹ̀ pé kí wọ́n ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. A dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ torósù ká ńlá ọ̀rẹ́ ru àgbà, torí pé tó bá mẹ́ẹ̀ gómìnà náà, àwọn ó sòdodo ọ̀rọ̀. A dúpẹ́. Sòtẹ́ bá wá ń gbọ́ toríṣiríṣi ń jáde tí Iléṣà tá a ṣe náà, àwọn kan náà jáde, wọ́n ní ọ̀tá wọn lọ́rùn. Nígbà tí bàbá wa wọ̀ ọ́ ni àwọn kan náà jáde, wọ́n tún gbalé ẹjọ́ lọkọ̀ táwọn lọ́rùn. Bí ṣe ń rí nù, gbogbo wa náà kọ́ ní tẹ́ lọ́rùn báwa ṣe ń yọ̀ ní ìsìn. Bẹ́ẹ̀ ni èmi náà ò ní candidate. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn tó ń pè mí, ààrẹ báyìí báyìí báyìí, mo ní hàn tó bá sà ti jẹ́ pé ìdílé tó bá kàn ní gbogbo àwọn èèyàn ti ń jáde. Ihun tó lè mú kàn mí ni pé kí ìdílé tí ọba ti gbé sí ọ wá jáde. Ìgbàlẹ́wà bí màá ṣe bọ́ta tí mo tú bí ejò. Mo sì láyọ̀ pé lánàá mo ti kí bàbá wa Aláàfin olóyè àti àti pa, a sì ti ṣe àtìlẹ́yìn tó péye gẹ́gẹ́ bí ọmọ fún bàbá pé pẹ̀lú ògo Ọlọ́run ìtàn ń bẹ ńlẹ̀. Kì í ṣe ìgbà àkọ́kọ́ ni tó ṣe wípé torí pé ọ̀pọ̀lọpọ̀ la fi ń dúpẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ goróyè, àwọn tán mọ àṣà wa, tí wọ́n sì mọ ìtàn, tí wọ́n sì nífẹ̀ẹ́ àṣà ni. Ẹ rí nígbà tí bàbá wa sẹ́yìn náà goróyè, ṣáájú kí wọ́n tó goróyè láti sọ̀rọ̀. Nígbà bàbá wa ọba Olúfọ́n Òròlú ní fún Ọ̀ṣun tí wọ́n goróyè, bẹ́ẹ̀ náà ni aláwọn ọba míì, àwa náà sì mọ àwọn ọba tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wa dáadáa, tí wọ́n ṣàtìlẹ́yìn fún wa dáadáa. Látòrí bàbá mi ọba Olówù Kúta Màkàmá Oyèlúdé, kábíyèsí o, àdúpẹ́. So mo fi ń wá lọ́kàn balẹ̀ pé ọba tí ò ní ba àṣà jẹ́ ìlọba tó fẹ́ jẹ. Kábíyèsí wa tó fẹ́ jẹ, oríire méjì wá ní kábíyèsí wa ní. Ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ ìní ọba Òró, ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ ni. Kódà àwòrán ń bẹ tí ń fi hàn wá ọba Olóró tó ẹ̀sẹ̀ jẹ nípínlẹ̀ Kwara, ọ̀rẹ́ làwọn àti kábíyèsí wa. Àwọn jẹ ọba ní December, kábíyèsí tiwa náà ti fẹ́ goróyè báyìí. Ẹ wo sí Ọlọ́run. Boríire kọ̀rẹ́ mi, èmi gangan lóríire kan, oríire tọ́ka ọba Òró lọ́ka Aláàfin Ọ̀yọ́. Ẹ wo sí Ọlọ́run. Mo fẹ́ wo fọ́tò, mo dàbí mo ní fọ́tò yẹn lọ́wọ́ tẹ́ àwọn méjèèjì jọ yà pẹ̀lú ìyá wa. Mo fẹ́ wo fọ́tò kí n fi hàn wá. Ọba Òru tó ẹ̀sẹ̀ jẹ, òun lélẹ̀. Ẹnì jẹ́ fẹ́ kọ́fẹ́ àwọn tó wà lórí TikTok náà. Ọba kábíyèsí Olóòrò àti kábíyèsí Aláàfin Ọ̀yọ́ nù, ọ̀rẹ́ jọ làwọn méjì. Ṣe wá rí tí a fi mo láàfin soríire ni wípé ń lọ sí ìlú Òru lọ́dọ̀ kábíyèsí wo Olóró. Kí kábíyèsí wo Olóró tó ṣe, wọ́n múra sí àṣà gan nílùú òyìnbó tó pé ọdọọdún wọ́n ń ṣe ìgbélárugẹ àṣà gbogbo ẹ̀lẹ́gbọ̀ọ́. Àwọn tó ṣe wípé wọ́n ti ń gbé àṣà lárugẹ, bẹ́ẹ̀ náà ni kábíyèsí wa yìí. Àwọn tí mo ti sẹ́ǹdì ọ̀rọ̀ nípa kábíyèsí sí, wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọ́n mọ̀ pé oríire irú Lámídì Àtàndá tó lọ ló ń bọ̀. Kò wá sí tọ́kàn èmi, ẹ mùsùlùmí ni, Kírísítẹ́nì ni, ẹlẹ́sìn ìbílẹ̀ ni, ṣé ń tọ́kàn. Ìtọ́kàn wá báyìí nù, ẹ mọ̀jà da ìlú rú. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la fi ń jọba o. Lóòótọ́ àwọn tó ti ń jẹ ọba bọ̀ lọ́yọ̀ọ́ mùsùlùmí ni wọ́n. Kìí ṣe èèwọ̀ ìpẹ́ tí èsè mùsùlùmí ó jọba o, kò sínú gẹ̀ẹ́sẹ̀tì o. Kìí ṣe èèwọ̀ kí Kírísítẹ́nì ó jọba lọ́yọ̀ọ́, kìí ṣe èèwọ̀ kí oníṣàngó ó jọba lọ́yọ̀ọ́, kìí ṣe èèwọ̀ kólógùn ó jẹ kónífọ́ jẹ o, kìí ṣe èèwọ̀ o. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lórí àpèrè Aláàfin o. Aláàfin ọ̀sá àlejòba tẹ́nìsì kọ́ wá ní ẹ̀yin mùsùlùmí ẹ kúrò lọ́yọ̀ọ́ fún mi. Àbí sẹ́ńgbà ọba wa Ghandi ti jẹ lÓgbómọ̀ṣọ́, Sógbógun tiwa tí ọ̀wù ọ̀wù bá ń bẹ ńlẹ̀, èyí tí wọ́n dé bá ní Ọlọ́run ó sì yanjú rẹ̀, ó sì yẹ kó ti yanjú. Bí ìlú bá torí àwọn àgbààgbà bàjá ìmọ̀ wá wù ni, ó yẹ kí tògbómọ̀ṣọ́ ó ti yanjú. Yóò bẹ́ẹ̀ jàjà díjú, à ń fa ọ̀rọ̀, à ń ṣe gbogbo ẹ̀, ọ̀rọ̀ tó yẹ kó ti parí. Tí e bá ṣe pé ńgbà tí Ṣọ̀ún jẹ, tí ìmáàmù jẹ, èmi ò rò pé wọ́n fojú kanra wọn rí. Kí láwa máa bára wa jà? Ẹ jẹ́ agbọ́rọ̀ ẹ̀ sílẹ̀ bá ti di bí ọ̀rọ̀ ọba. Èmi tèmi ń sọ̀rọ̀, mùsùlùmí ni mí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Bàbá tó sì bí bàbá wa, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà, Adéyẹmí tó lọ, Adéyẹmí kejì, Adéníran Adéyẹmí, ilé tiwa, ilé Ọlájù ìní wọn lókè Adúmọ̀tàlà ìní wọn ti wá fẹ́ yá tó bí bàbá wa láàfin Ọ̀yọ́ kejì, Adéyẹmí kejì. Wá fẹ́ yà wọn. So ọmọ ilé ni mí lọ́yọ̀ọ́, yìí ṣe àlejò torí àna ọba ni wá. Ẹ̀já jọ bílùú ó ṣe ní lọ síwájú, bí dàgbàsókè ó ṣe bá lu Ọ̀yọ́ lọ́kàn wá, ká máa dọ́wọ́ ọ̀dùnnú ni. Gbogbo èèyàn kọ́ ní ọ̀tẹ̀ lọ́rùn. Ṣùgbọ́n a ṣe sùúrù náà ni, a ṣe sùúrù náà ni, torí wípé ìlọsíwájú ìlú láwa ń fẹ́. A ní ẹtúlù ẹtúlù ṣe ni, a ní ẹtúlù ẹtú, torí nígbà tí ó di pé Aláàfin ti wàjà, kò kó àwọn kan ti so ni gómìnà fi jáde pé ẹ máa ní ẹ mọ́ gbowó, EFCC ní ó gbé ní ọba wa gba gbogbo owó tẹ́ ẹ bá gbà lọ́wọ́ yín. Ẹ wá já jókòó jẹ́. Páńpẹ́ ayé ò ní mú wa, páńpẹ́ ìjọba ò ní mú wa, àfẹntíjọba ò bá fẹ́ mú o, àfẹntíjọba ò bá fẹ́ mú. Àdúpẹ́ o, a ti ní Aláàfin Ọ̀yọ́ tí ó goróyè baba ńlá wa. Gbogbo béèrè tẹ̀mí àṣà ní bí ẹ ṣe ń bi wá náà, gómìnà náà láwọn èèyàn ń pè àwọn náà, àwọn tí wọ́n ń ṣètò ní ìtẹ́ bá sì lọ gbé bàjọba, tíjọba bá sì ti wò, tẹ́ ẹ bá mú ọba, ìjọba ó cross check ẹ̀, ṣé ò lẹ́jọ́ ní kóòtù, ṣé EFCC ọmọ wa. Nígbà tí màá jẹ oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, gbogbo oyún níjọba cross check, ní Olúbàdàn cross check, wọ́n sì kà á pé kò lẹ́jọ́ kà á mọ́ pé tí ń bàlú jẹ́, ó ń gbélé Yorùbá lárugẹ, ó nífẹ̀ẹ́ ìlú Ìbàdàn ní ṣe fi mí joyè. Àti ní Aláàfin o, àti ní Aláàfin. Oríṣiríṣi làwọn èèyàn máa sọ, kìí ṣe gbogbo èèyàn ní ọ̀tẹ̀ lọ́rùn, ṣùgbọ́n kan tí wá ti balẹ̀ pé a ti ní Aláàfin Ọ̀yọ́ àti lálàáfin. Ètò ó bẹ̀rẹ̀ lórí ìlànà jíjẹ Aláàfin, wọ́n ó kéde fún gbogbo ayé. Pẹ̀lú ògo Ọlọ́run, a ṣe ètò nígbà pọ̀pọ̀ ṣìnṣìn bá ti bẹ̀rẹ̀ lórí oyè Aláàfin Ọ̀yọ́ àti àwọn ìlànà tó rọ̀ mọ́ jíjẹ Aláàfin Ọ̀yọ́. Bí Aláàfin Ọ̀yọ́ ṣe ń di òrìṣà la sọ fún wa, bá Aláàfin Ọ̀yọ́ ṣe ń dòrìṣà á sọ fún wa. Àwọn Aláàfin ti jẹ kinní kan bẹ tí èyí àwọn èèyàn ọjà bá bó mo ṣe fẹ́ sọ̀rọ̀ tí ó yé wa. Àwa tá a bá súnmọ́ ọmọọba Abímbọ́lá ọba Adébáyé, ẹ jẹ́ ká kíyèsí dáadáa. Ìjọ tí ọmọọba Abímbọ́lá bá gbadé, ẹ tún já kíyèsí. Ṣùgbọ́n àwa máa bẹ Ọlọ́run. Ó yẹ Aláàfin sóyè kékeré ní tó dẹ̀ rọ̀ mọ́ pọ̀, tó rọ̀ mọ́ pọ̀. Nígbà bá ń du oyè ó kéré, Ìjọ tí ọba bá ń wọ ìpẹ̀bí tẹ́ ń ṣe orò ọba fún wọn, chẹ̀chẹ̀chẹ̀chẹ̀chẹ̀, tẹ́ ń sọ̀rọ̀ ọba fún wọn láàmú, àtijọ́ tó bá bá bà sí wọn lára. Wọ́n wá máa ń pe Aláàfin ní ọmọ òfò, ọmọ àdánù, ọmọ ikú. Oníjọ́ tí Aláàfin máa ń dì í. Oníjọ́ tí Aláàfin máa ń dì í, ó sì ní tí máa ń rọ̀ ọmọ, torí oyè tó lágbára gbáà ló yẹ Aláàfin Ọ̀yọ́. Ìyún nǹkan oyè jagunjagun sì tún ní, ọba ni, olórí ogun ni. Ìdínú táláàfin yìí fi sojo. Ẹ̀rí Lámídì Àtàndá, ikú bàbá yèyé, ẹ̀rí lójorí. Oyè tó lágbára ni, iná ò sì mẹ́ni ó dání. Ẹni ńgbà tí ọ̀rọ̀ gbà tí bàbá wàjà, bàbá wa ṣe interview kan Báṣọ̀run Ọ̀yọ́, wọ́n ní táwọn bá ti dọ̀bálẹ̀ inú ilé, ìtàwọn wà jáde, táláàfin wà ní káwọn gbogbo àwọn tó dọ̀bálẹ̀ níta. Ẹ̀ẹ́dọ̀ ẹ̀ẹ́dọ̀ ẹ̀ẹ́dọ̀. Ẹ lọ wo ìtàn Aláàfin Adéyẹmí, ẹni tó ṣe àtìlẹ́yìn fún bàbá níjọ́ tó yájú sáláàfin lẹ́wọ̀n tó gbé bàbá, ìta gbangba ló ti dọ̀bálẹ̀ táláàfin gbé bàtà lé lórí. Ikú bàbá yèyé wọ́n ń sọ ẹrù jẹjẹ ní gbogbo lẹ̀kílẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀jà wò pé bàbá wa tó fẹ́ goróyè jẹ́ ọmọdé, bàbá wa ló fẹ́ jẹ o, bàbá ló fẹ́ jẹ. Ká sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Aláàfin Ọ̀yọ́, ká lè jọ gbé Ọ̀yọ́ débi tó dáa ni. Ìfàsẹ́yìn ńlá bá Ọ̀yọ́, àwa fẹ́ kí tẹ̀síwájú ọba, fẹ́ kí tẹ̀síwájú ńlá ọba Ọ̀yọ́, kí ilé iṣẹ́ ọ̀pọ̀ lọ́yọ̀ọ́, kí ilé ńlá ọ̀pọ̀ lọ́yọ̀ọ́. Ẹ wo ìtẹ̀síwájú tí bàbá wa ọba Ghandi tó ń mú b'Ògbómọ̀ṣọ́, ibi tí bàbá wa Jagungbadé gbede, ẹ wo ibi táwọn náà tó ń gbé lọ. Láyé bàbá wa Jagungbadé, Ògbómọ̀ṣọ́ gbòòrò. Láyé bàbá wa Ghandi, ó tẹ̀síwájú. Níta àfẹ́nu kí gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin a kú oríire o, lọ́mọdé lágbà wa. Ẹ̀já àwa tínú bá ń bí, ẹ̀já fọwọ́wọ́nú. Lóòótọ́ yóò dùn, ẹ máa ń dùn yàn náà lóòótọ́ o, yóò dùn yàn, ṣùgbọ́n ẹ̀já fọwọ́wọ́nú. Ẹni tọ́lọ́ ń bá ní yóò jọba ní ọ̀jọba, gbogbo wo ò lè jọba, gbogbo wo ò lè jọba. Tọ́lọ́ ń bá ní yóò jọba ní ọ̀jọba, ẹ̀já fọwọ́wọ́nú, ẹ̀já fọwọ́wọ́nú. Bákan náà mo wá gbọ́ ẹnìkan sọ̀rọ̀, ṣé Akéwùgbà Gold, wọ́n wá pè mí pé ààrẹ òpìtàn kí n tún ṣàlàyé, ṣùgbọ́n mo dúpẹ́ àlàyé tó kún náà ni Sheikh Akeugba Gold ti ṣe lórí ọ̀rọ̀ tí bàbá wo onífà kan sọ. Ẹ jẹ́ àjọ, mo máa ń sọ fún wa, ẹ mọ̀jà torí pé ayé di ayé social media ká máa sọ tí ò dá lẹ́nu. Ìlú Ìsẹ́yìn tẹ́ wà yẹn, mùsùlùmí bẹ́ńbẹ́, Christian bẹ́ńbẹ́, ẹlẹ́sìn ìbílẹ̀ bẹ́ńbẹ́. Ẹ jẹ́ àjọ ẹni pé ọba mùsùlùmí Islam wá ṣàkóbá fún wa nílẹ̀ Yorùbá ni pé Aláàfin tó jẹ́ mùsùlùmí tó gba Ìsìláàmù pé kò ẹ sáà sọ̀rọ̀ ikú tó kú pé ikú rádaràda ló kú àbí nǹkan. Ọjọ́ Islam ti pẹ́ lọ́yọ̀ọ́. Ẹ lọ wo program tí Sheikh Akeugba Gold ṣe, torí àsìkò ìfẹ́ kí èèyàn tó gbà wọ́n ti sọ tó jẹ́ kò mú òkun ọ̀rọ̀. Ẹnìkan yẹn sì tún òdodo ṣe, ẹ ń bá lóun fẹ́ tún òdodo ṣe yọ ọ́ bàjẹ́, irọ́ ni ọmọ pa. Aláàfin Agbólúajé mùsùlùmí ni.
Ọjọ́ rẹ̀ dẹ̀ ti pẹ́. Láyé àwọn Basọ̀run Gáà ló bá lògbà. 18th century ni láyé àwọn Basọ̀run Gáà. Ìwádìí tá a ṣe pé Ọ̀yọ́ ilé Ọ̀yọ́ àkọ́kọ́ láyé Aláàfin Ṣàngó, mọ́sálásí ń bẹ lọ́yọ̀ọ́ o. Ní nǹkan bíi 13th century, àwọn míì gbé sí 12th century, torí pé 11th century gan ni Islam ti délé Ifẹ̀, àmọ́ kò ráyè jókòó nílé Ifẹ̀, kò sì ráyè jókòó dáadáa lọ́yọ̀ọ́, wọ́n ń jẹ́ minority lọ́yọ̀ọ́ náà ni. Islam ti délé Ifẹ̀ ní 11th century. Ń bẹ nínú ìwé tí Arnold Thomas Walker kọ tá a pè ní Preaching of Islam, tẹ́lẹ̀ ẹ̀ ń bẹ lẹ́yìn tí wọ́n tún gbé jáde ní ọdún, mo ní tí wọ́n tún tẹ̀ tí wọ́n gbé jáde ní ọdún 1913 lọ́wọ́, tó fi sọ ìgbà tí Islam ti dé. Aláàfin Àtìbà mùsùlùmí ni, ó sì fọwọ́ rọrí kú. Aláàfin Adélù mùsùlùmí ni, ó fọwọ́ rọrí kú. Adéyẹmí àkọ́kọ́ mùsùlùmí ni. Láwàní tá a sọ mùsùlùmí ni. Mùsùlùmí wá ni wọ́n. Ìgbà tó wá di ayé Aláàfin Adéníran Adéyẹmí kejì, tí mo ní ìyá bàbá, ìyá Adéníran Adéyẹmí, ọmọlé tiwa ni. Èmi gbọ́ lẹ́nu àwọn, kódà ìgbà tí n tiẹ̀ tí mọ̀ pé máa sọ ìtàn, èmi máa ń jókòó táwọn àgbàlagbà. Gbogbo ìgbà tí wọ́n jẹ oyè, àwọn àgbàlagbà tèmi bá wọn ní dáná lọ láti ilé wa ni. Gbogbo ìgbà tí wọ́n ń fa wàhálà ọ̀rọ̀ kóòtù, gbogbo ẹ̀ náà làwọn àgbàlagbà yẹn sọ. Kí ló wáá fa wàhálà? Ọ̀tẹ̀ a máa bẹ, ọ̀tẹ̀ oyè tí ń bẹ ńlẹ̀. Òun sì ní mùsùlùmí ni, ìyá rẹ̀ àfà, bàbá rẹ̀ kéwú. Ó wá lọ Mẹ́kà. Ó ní ọba Aláàfin Ọ̀yọ́ àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe hajj. Nígbà ó lọ Mẹ́kà, ó dé, àwọn àáfàá dá wákà, ọba ọwọ́ Jímọ̀ làwọn àfọ Ọ̀yọ́ bá dá wákà, gbogbo àwọn àáfàá wákà kiri ilẹ̀ Yorùbá ló bá ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́ o, ìlú Aláàfin dẹ̀rí jíjẹ́, Aláàfin gàràfà o, òrè Mẹ̀dínà, ìrun Aláàfin dẹ̀rí jíjẹ́. Pé a lè jẹ́rìí eléyìí pé lóòótọ́ gbogbo àwọn Aláàfin títí ń jẹ, wọ́n ń jẹ́ ọkọ̀ mùsùlùmí. Eléyìí lọ ájì, àwọn lè jẹ́rìí ẹ̀, ó sì ń ṣẹ̀sìn. Ẹsẹ̀ wákà kejì lọ́wọ́ adá wàhálà alẹ́. Kèfèrí tó pọ̀, kèfèrí tó kù ẹgbà fọ́ Ọlọ́run, kèfèrí tó kù ẹgbà fọ́ Ọlọ́run, ṣe bẹ́ẹ̀ rá láàfin bó ṣe ṣe tànà bí. Kèfèrí tó kù ẹgbà fọ́ Ọlọ́run, irun Aláàfin dẹ̀rí jíjẹ́ o, irun Aláàfin dẹ̀rí jíjẹ́, Aláàfin gàràfà òòrè Mẹ̀dínà. Ó wà bẹ́ẹ̀, ìyẹn ti wà ńlẹ̀ bẹ́ẹ̀, ń bí àwọn oníṣàngó Ọ̀yọ́ nú. Aláàfin ọba ẹ̀sìn ní dé mọ̀káwíà, gbogbo àwọn ẹgbẹ́ Ìsìláàmù ńgbà náà, bí wọ́n bá ṣe nǹkan, Aláàfin Ọ̀yọ́ wọ́n fi ń ṣe bàbá àṣàlẹ̀. Àwọn wá ń sọ pé bàbá adé ní kẹ́ ẹ máa dé, àṣemọ́ láwọn orí ògbófo kórímọ́ gbófo táwọn ọba máa ń dé, ìyún ní kéékèèké tí è nílẹ̀kẹ̀ mí dẹ̀ lé nílẹ̀kẹ̀ bíi méjì kékeré báyìí tí wọ́n máa ń dé. Bàbá tó yẹ kẹ́ ẹ máa dé nù, wọ́n fa wàhálà èèyàn lọ́wọ́. Ọ̀rọ̀ wa ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ òṣèlú wa ń wọ ọ̀rọ̀. Aláàfin ò ṣètawó lọ́wọ́ torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ. Adégòkè Adélábù ń bẹ ń bàdàn pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì òun náà ò ṣètawó lọ́wọ́.
Ó sì gbajúmọ̀, ó gbajúmọ̀. Bẹ́ẹ̀ sì ni òṣèlú tí ó kárí, òṣèlú tí ó gba Ìbàdàn, òṣèlú tí ó kárí yóò gba Ìbàdàn, yóò wá gba gbogbo tí wọ́n ń pè ní abẹ́ Aláàfin Ọ̀yọ́ lọ, lọ dé Ọ̀ṣun, lọ dẹ́dẹ̀, lọ wọ Èkìtì ní o, lọ wọ Oǹdó ní o. Awólọ́wọ̀ fẹ́. Ẹ dákun, ẹ láwọn èèyàn jáde sòótọ́ ikú tó pa Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì. Kò sẹ́ni tó lè sọ pé jọba Ìpẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì kú, ìjọ tí wọ́n kéde ni yẹn láwọn rí i pé ó ti kú, wọ́n lásídẹ́ǹtì ni. Kí ló dé tó ṣe pé irú ásídẹ́ǹtì náà lọ́pọ̀ máa wó lọ́wọ́? Ẹ dákun, ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ Yorùbá kọjá bẹ́ẹ̀ ṣe ń wò ó. Mo wá ń bẹ̀ bẹ́ẹ̀, Aláàfin ò ṣe tiẹ̀. Ẹgbẹ́ tí Síìkì dálẹ̀, Yorùbá lọ́lẹ́gbẹ́ Síìkì gbàpàgbẹ́gbẹ́ ni. Àwọn Yorùbá wọn kóra wọn jọ, ọ̀nà bòmí lèyùn. Ọ̀dà èyí táwólọ́wọ̀ dálẹ̀ ń bẹ̀ náà là Awólọ́wọ̀ ló dín agbára àwọn ọba kù. Gbogbo wọ ọmọ yìí pé nígbà táwọn èyìnbó ń lọ, wọ́n pín sí méjì. Kí wọ́n tó lọ, wọ́n ti ń pín. Àwọn ọba lágbára, àwọn tọ́jọ́ ọmọ olóṣèlú lágbára, torí pé àwọn sì kàwé, iná ẹsẹ̀ bù fún wọn bẹ́ẹ̀. Agbégbà náà gbogbo ọba ló ti kàwé ṣe gbogbo ẹ̀ ni wọn bá gbéjọba tààrà pa àwọn ọba. Awólọ́wọ̀ ló wá wá ọ̀nà ńlọ́fẹ̀gbẹ́ gbogbo àǹdẹ́gbẹ́ ọmọ Odùduwà alẹ̀ tẹ́ ẹ fi sọ gbogbo wa dọ́mọ Odùduwà. Ọ̀nà ibòmíì tún lè yùn. Wọ́n wá ń bá a bọ̀ bẹ́ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ ọ̀dà àmọ́ yẹn ìpàdé ìlú ni o. Awólọ́wọ̀ yan Bọ̀dé Thomas gẹ́gẹ́ bí alága. Wọ́n wàá ṣèpàdé, gbogbo àwọn ọba ti dé, Aláàfin Ọ̀yọ́ ti dé, Bọ̀dé Thomas wá dé, gbogbo àwọn èèyàn wá dìde, Aláàfin ò dìde. Àwọn míín ní pé rárá, ọmọ Awólọ́wọ̀ sì ni ẹgbẹ́ bá náà ní í ṣe ẹrú èèyàn á máa fi tọmọ jẹ. Ló bá pariwo, Aláàfin bá bínú sọ̀rọ̀ náà, bàbá èmi ló ń bá wí, èmi ló ń gbó mọ́ máa gbó lọ báwọn. Ṣùgbọ́n kì í ṣe pé gbígbó máa gbó lọ bá ń lọ pa ọtún lọ́wọ́ kan nu. Kí lọ́wọ́ tó nínú ọ̀rọ̀ pín méjì. Àwọn kan gbà yí pé mọ́gùn ni, àwọn kan gbà yí pé mọ́gùn pẹ̀lú ikọ́ ni. Ikọ́ tí Bọ̀dé Thomas ń wú làwọn kan fi wá rò pé ó gbó ni, làwọn míín fi gbà pé Aláàfin ò tiẹ̀ sọ́nù pàdé náà pé máa gbó lọ bẹ́ẹ̀, sẹ́mi ló ń gbó mọ́ máa gbó lọ bẹ́ẹ̀. Pé ṣùgbọ́n torí ìgbà tó wá ṣe pé nǹkan tí bá ti jẹ mọ́ nǹkan làwọn èèyàn wà á máa tẹ̀lé ẹ̀jọ́ pé ìgbà tó wá ń wúkọ́ yẹn làwọn èèyàn fi wá ní wípé Aláàfin ló ní kó máa gbó lọ tó fi gbókú. Èyí ó wù kó ṣẹlẹ̀ ńbẹ̀. Oyè òṣòyè tẹ́lẹ̀ káláàfin ó tó jẹ. Awólọ́wọ̀ wá láwọn ń gbìjà Bọ̀dé Thomas. Petition wa ń lọ, ó ń lọ, ó ń lọ lọ́tún, ń lọ lọ́sì. Wọ́n yọ Aláàfin, wọ́n wá yọ Aláàfin Adéníran Adéyẹmí. Nígbà wọ́n yọ Aláàfin, gbogbo ibi tí gbogbo àwọn èèyàn àáfàá wọ́n lọ bá Awólọ́wọ̀ nígbà náà. Awólọ́wọ̀ ní pé kí wọ́n jẹ́ kí ilé ẹjọ́ dájọ́. Ìjọba Western Region ló ń dá, ẹ jẹ́ kí wọ́n jẹ́ kí ilé ẹjọ́ dájọ́. Àṣẹ sì ń bẹ lẹ́kọ̀ọ́ tí ìjọba àpapọ̀ ń lò, ó ń bẹ lẹ́kọ̀ọ́. Gbogbo Mushin Western Region ló débẹ̀. Ó wá di wípé wọ́n wá bí Awólọ́wọ̀ pé tí wọ́n bá wá dá ẹjọ́ tí ó bá fẹ́ fọ́ Aláàfin kọ́, Awólọ́wọ̀ ní ẹ fọkànbalẹ̀, torí Awólọ́wọ̀ ló lágbára tó lè ṣe ń gbà. Nígbà wọn dá ẹjọ́, ẹjọ́ òfin fún Aláàfin, wọ́n wá ní àmọ́ wọ́n máa sanwó yóò oṣù báyìí fún wọn. Wọ́n wá fi ní wọ́n gbé Aláàfin lọ sí Iléṣà. Ọ̀rọ̀ ti wá dọ̀rọ̀ òṣèlú. Ibi tí nǹkan ti ń wọ́ bọ̀ rèé o, ibi tó ti ń wọ́ bọ̀ láti ìpìlẹ̀ ní o. Wọ́n bá ń tọwọ́ bọ àwọn òfin, wọ́n ń kó àwọn òfin sọ́dọ̀ olóṣèlú. Àwọn Awólọ́wọ̀ ń ṣe, wọ́n ń gbà kúrò lọ́wọ́ àwọn ọba. Ẹni tó sì lè yí wọn lágbòdà náà l'Aláàfin Ọ̀yọ́. Ló bá di wípé Awólọ́wọ̀ faramọ́ Sáadé Sọjí Adérẹ̀mí Ọ̀nìrìsà. Wọ́n wá fi gbé. Nígbà wá rí bẹ́ẹ̀, àwọn Síìkì náà wá lọ agbára àtàwọn ọmọ Yorùbá mi, wọ́n wá lo agbára federal, wọ́n wá lọ gbé Aláàfin kúrò lọ́yọ̀ọ́, àní Iléṣà. Wọ́n wá gbé Aláàfin lọ sí Èkó níbi tó ṣe pé federal ni, torí state ní state police, wọ́n lọ́lọ́pàá àbílẹ̀ ńgbà náà níbi tágbára state ọ̀ka. Wọ́n wá lọ sílé ẹjọ́ tó ga, wọ́n wá lọ appeal. Aláàfin wá win ní case. Aláàfin win pé kí wọ́n dá Aláàfin padà. Wọ́n wá ń múra rẹ̀ lọ́wọ́, ìní wọ́n pa Aláàfin. Gbogbo àwọn èèyàn ìwádìí mọ̀ pé wọ́n pa báwọn ẹ̀gbọ́n Awólọ́wọ̀ ni. Àrẹ̀mọ rẹ̀ nígbà ó rí bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé wọ́n lè gbé sórí àpèrè, wọ́n tún pa òun náà. Tó ní pé tá a bá mọ̀tàn ìjọ nítorí Ọlọ́run, tá a bá ń sẹ́nu pupa àfẹ́ sọ̀rọ̀ kí ṣe pé bóyá àgọ̀ àbá àmọ̀tàn, ṣùgbọ́n ká wá máa sọ náà dẹ̀rẹ̀dẹ̀ lẹ́nu ní tá à ní mọ̀ ń pa rẹ̀. Ìntọ́fàánù gbogbo àwọn tó ti ń jẹ́ bọ̀ mùsùlùmí ni, ọ̀rọ̀ òṣèlú ni, wọ́n sì ṣekú pa ni, wọ́n pa ni. Ẹni lẹ́yìn lẹ́yìn gbọ́ ọmọ wa ọlá wa bọ́ sọ́wọ́ ọmọ rẹ̀ Adéníran Adéyẹmí ló bí Lámídì Àtàndá Adéyẹmí, Aláàfin Adéyẹmí kẹta. Yẹ kí bàbá rẹ̀ ó lò, Ọlọ́run wá jogún fọmọ lórí àpèrè, ẹ̀mí rẹ̀ wá gùn. Àbí ṣé kìí ṣe mùsùlùmí ni Adéyẹmí tó wàjà? Ṣé kò kúure? Ṣé kò ráyé lò, kò rí gbà lò? Dákun torí Ọlọ́run, ẹ má jà kí ọ̀rọ̀ ẹ̀sìn bọ ọ̀rọ̀ ọba nílẹ̀ Yorùbá, kó o sì ṣọ́ra ọ̀rọ̀ tó o bá sọ sí odidi ìlú. Onífà ló pé rẹ kájọ kájọ. Ó yàtọ̀ síbẹ̀ ṣe ikú tó bá sì pààyàn kò ní í ṣe pẹ̀lú ìgbésí ayé téèyàn lò. Gbogbo wa bí adìẹ la ṣe rí lọ́wọ́ Ọlọ́run, bí adìẹ tá a kó sínú kùkù tá a múlẹ̀ ọ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ la ṣe rí lọ́wọ́ Ọlọ́run. So tí ẹ mọ̀, ọ̀rọ̀ òṣèlú wọ̀ nígbà ni, ọ̀rọ̀ òṣèlú wọ̀ ńgbà ni. Àwa náà sì ti lọ́ba tó jẹ́ mùsùlùmí nìbàdàn, ọba Sàlàwùdíìn Adéọ̀yọ́ láwà ní bàbá ń wé tẹ̀sùbà ni. Ṣé wọn ò kú dáadáa? Jájọ nítorí Ọlọ́run. So ká wá sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn, ó jẹ́ jẹ́ in short, kò tó wá wá láti ibòmíì, ó wá látọ̀dọ̀ ọmọ Ìsẹ́yìn. Kódà àwọn ọlá ló ní Ìsẹ́yìn, kò dáa rárá. Kájọ ìjà mọ kíyèsí tá a máa sọ, ká mọ́ torí pé tá a bá ti wá bọ́ sórí social media, á kàn máa sọ tó wù wá, á máa sọ tó wù wá. Jọ nítorí Ọlọ́run. Eyín nǹkan náà èyí tí ó jẹ́ kẹta lórí ọ̀rọ̀.
Ọ̀yọ́ àkọ́kọ́ kógun tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ̀ọ́ àkọ́kọ́.
Ọ̀yọ́ tá a wà lóde òní ńlá mọ̀fágọ́ ọ̀já ní jẹ́fí ọba ló tún tẹ̀láyé àti ọba ọ̀bọ̀kà àkàndó Adéwìnbí òsàkẹ́kẹ́ Adéwìnbí òfò.
Ẹlẹ́ẹ̀kẹta, mo gbọ́ ohun tí Wàsíìrì, bàbá wa Wàsíìrì Ìwó sọ lórí ìpàdé àlàáfíà táwọn tọ́rọ̀ ẹ̀sìn kan pè. Àwọn bàbá tó jẹ́ pásítọ̀ ọmọlẹ́yìn Kristi tẹ́ ń bẹ ń bẹ̀, ará àwọn onífá, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n ń bẹ ń bẹ̀, a sì rí àwọn àáfàá wa tí wọ́n ń bẹ ń bẹ̀, àríṣe kàkẹ́ gba góòdì ń bẹ̀. Bàbá Wàsíìrì Ìwó wá jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú lórí ọ̀rọ̀. Ó yẹ ẹnikẹ́ni kó díwọ́ aró kò yọ àtọ̀ lé. Táwọn aláìmọ̀ kan bá ń sọ̀rọ̀, kì í ṣe bàbá, torí náà àwọn àáfàá tí mo respect ní bàbá wa Wàsíìrì Ìwó. Ọmọ àáfàá ni wọ́n tí wọ́n sì kéwú, tí wọ́n sì mọ ṣẹ̀ríà. Bàbá wa mọ ṣẹ̀ríà púpọ̀. Níta ń pè ní ṣẹ̀ríà ní òfin ẹ̀sìn. Ẹ mọ òfin ẹ̀sìn púpọ̀. Ẹ wá rí Sheikh Akeugba Gold lọ síbi ìpàdé òun. Nínú Àlùkùránì, kúlẹ̀ alálẹ̀kẹta tààlà o ilá kalimati. Nínú Àlùkùránì, Ọlọ́run ní ẹ̀yin tá a fún níwèé, ẹ̀yin onítìrà, ẹ wá, ẹ jẹ́ àjọsọ àsọyé pọ̀. Kùránì fúnra ẹ sọ. Ní gbogbo àgbáyé wọ́n sì ti ń pe conference. Wàhálà ń ṣẹlẹ̀ lórí social media, à ń búra wa, à ń bara wa lórúkọ jẹ́, à ń bara wa ẹ̀sìn jẹ́. A fẹ́ kírú ó ṣẹlẹ̀ mọ́. Ẹ jẹ́ á ṣe ètò, ká ṣòfin, ká jíròrò, ká lọ gbé bájọba, kíjọba ọba wa wò níta fẹ́ ní kálàáfíà ọba àlejọba. Àwa tá à ń bára wa jà, ẹ̀sìn lè mọ́ pa wá pọ̀, ìlú pa wá pọ̀, ẹ̀jẹ̀ pa wá pọ̀, jẹ́ Yorùbá pa wá pọ̀. Lẹ wá jáde pé ta ló yàn wọ́n, ta ló yàn ẹ̀yin náà kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ kọ̀ndẹ́mù tí wọ́n lọ sí. Islam ẹ ṣe Islam lé bàbá mi, kì í ṣe Islam lé bàbá yín. Ipa tó bá wo ń kálukú ni ó kó fún lọ síwájú ilẹ̀ Yorùbá. Nígbà ọ̀rọ̀ tí Sheikh Akeugba Gold táwọn àti Yínká TNT jọ ríra bẹ́ẹ̀ ṣe bọ́ọ̀tà nu. Nígbà ọ̀rọ̀ ta lọ́lọ́run, Sheikh Akeugba Gold lọ́wọ́ kọ́ wá ta lọ́lọ́run kan kò yẹ ká mọ́ bára wa jà. Bó bá tiẹ̀ ṣe Islam mọ́, ìbẹ́yìn náà lẹ́tí wọ́n kọ́ bọ́ọ̀tà ńgbà náà sápá yín wá ka mọ́. Gbogbo ẹ tí bá ti wá ń ṣe dáadáa, tí ń wá kìlọ̀ síwájú balẹ̀ Yorùbá, yóò mọ̀ kó wàhálà lọ́dọ̀ yín. Èyí tẹ́yìn sì ń dálẹ̀, mufti yín ọ̀bọ̀ ọ̀ta níwò, yóò mọ sọ̀rọ̀, yóò mọ bú Ọ̀ọ̀ni. Ìjọ wo lẹ́yìn bọ́ ọ̀tá kẹ́ ẹ bú Ọ̀ọ̀ni rí? Ẹ wàá lè kọ́ṣẹ́ pé ìsìlámù ò rí báyìí, odidi ọba àlú ló ń bú. Ìjọ wo lẹ kọ́ṣẹ́ rẹ̀ rí? Ẹ̀yin òṣè náà òṣè máa bá bú Ọ̀ọ̀ni. Tó bá níta béèrè ni pé ṣé bí bàbá wa bá kí ṣe kọ́ wa nù, àbí bí bàbá wa ń lé àmì ṣe kọ́ wa nù? Kájọ ọ̀rọ̀ àlàáfíà là ń wá nílẹ̀ Yorùbá. Ìjọ wo lẹ ti rí kí bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùúbọn kí wọ́n wá máa fẹnu àbùkù kan Christianity àbí Islam? Àgbà ni wọ́n, àwọn àgbà náà ládẹ́ pè. Àbí bàbá wa Àwíṣẹ Professor Wande Abímbọ́lá ìní ń fẹnu àbùkù kan ẹ̀sìn kan? Ẹjẹ́ àjókòó jẹ́, ẹjọ́ onífọ́ bọ́fà rẹ̀, ẹjọ́ lọ́sùn ó sọ̀sùn rẹ̀, ẹjọ́ Ṣàngó ó ṣe Ṣàngó rẹ̀, kí Kírísítẹ́nì ó ṣe tiẹ̀, kí Islam ó ṣe tiẹ̀. Làkúndínì kún wálé ẹ̀dín èyí náà lẹ́kí fọwọ́ wọ̀. Bá a ṣe gbé lálàáfíà, ẹni wọn mọ nígbà tí pé nǹkan tẹ nǹkan dààmú wa lórílẹ̀‐èdè yìí gan náà. Ẹni wọn lọ báwo ní onífàṣe mítìn, gbogbo fóònù tá a lò yìí, àwọn olóòṣà wọn ń ṣe. Bàbá tí ó sì kọ̀ndẹ́mù tí wọ́n ṣe máikrófóònù olóòṣà, aṣọ tọ́wọ̀ àwọn olóòṣà wọn ṣe. Àbáwọn China, àwọn India kankan, kí ni wọ́n gbé lọ́wọ́? Jájọ nítorí Ọlọ́run, ẹja ronú wa bó láti mú dàgbàsókè balẹ̀ Yorùbá ní tó yẹ kó jẹ wá lógún, tó yẹ kó jẹ wá lójú. Islam náà kọ́ lẹ ti sọdún jẹun, lẹ ti sọdún jẹun. Ìgbà ìjọba sì fẹ́ ṣetán pẹ̀lú tẹ́ ẹ̀ ní rówó kankan gbà mọ́ láti Saudi, kọ́ lẹ ti sọdún jẹun.
Àdìrí so t'Akéwùgbà Gold ṣe sí ò dáa. Àwọn Catholic, wọ́n ti gbé ẹgbẹ́ kan lẹ̀ tipẹ́ lọ́dọ̀ wa tá a jádùúgbò mùsùlùmí. Alhaji Maminu Busari ní máa ń lọ. Àwọn àáfàá bẹ́ńbẹ́, Christian bẹ́ńbẹ́, àwọn ẹni tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀ bẹ́ńbẹ́ tó gbé wọn láti máa fi wá àlàáfíà ní àjọṣepọ̀. Àwa èyí, Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n bí wa sí, Olúyọ̀rọ̀ Catholic Hospital. Jọ́sẹ̀ tí ń ṣe gbogbo náà dáná, gbogbo owó yín tẹ́lẹ̀ ń gbà tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ìwó ò ní Muslim hospital ká sọ pé Ìwó Muslim hospital ní ìtìbàdàn tá a ti ń kọ́ láti yẹjọ́ ìsàyànjú rẹ̀. Ìbọn kálukú ọ̀ ń pa á sápò ara ẹ̀ ni. Ẹ̀rẹ̀ ẹlòmíì ò pèrè ẹ̀ lólórí ìjọ, ẹ̀ẹ́rì létí ọmọ, ẹ̀ẹ́rì mọ́tò dẹ̀nkù, ẹ̀ẹ́rì létí ọmọ lù ẹ̀ kó wọ sàárè ibi tẹ́ ń ṣe nu. Ẹ̀ dẹ̀ máa má àwọn tọ́jú ọmọ ìjọ yín sìn, ẹ̀ máa mú wọn sìn. Bá a bá ti délé àdúgbò láti mọ̀ pé ilé olórí ẹgbẹ́ rè ẹ̀dẹ̀rẹ̀dẹ̀ òṣì. Ṣé bá ànábì ṣe lo sáànù mọ́tò dẹ̀nkù? Ṣé báwọn bàbá wa àná ṣe sẹ́nu? Ṣé báwọn bàbá wa ilé àwọn àáfàá táwa mọ̀ kì í yàtọ̀ sílé ẹlòmíì ní láàrin ìlú. Ẹ̀yin nǹkan ẹ̀ẹ̀mẹ́yẹ tẹ́ ẹ fi ń kọ́lé, ẹ̀ẹ̀mẹ́yẹ tẹ́ ẹ fi ń ra mọ́tò. Àwa bọ́ lówó kó ní fún lówó tó bá jẹ́ ọ̀nà àláàlì tí èso ọ̀nà àràmù, tó bá jẹ́ ọ̀nà ẹ̀tọ́ tí èso ọ̀nà àìtọ́. Jájọ́ nítorí Ọlọ́run, tẹ́yìn ò bá lè ṣe náà jáde àti àwọn eléégún Sokoti Ìwó tẹ́ ẹ jọ yà, wọ́n ń gbé fọ́tò yín náà jáde bí tẹ́ ẹ ti ń gbé àwọ́ọ̀dù lé pásítọ̀ lọ́wọ́. Àwa náà ò bínú gbà pé ìfẹ́ là ń fẹ́. Ẹ̀yin lẹ wá ń bínú pé ta sẹ́ńgbà wọn ẹ̀ ní pé Akéwùgbà Gold sósì wàá dáa. Ẹ fẹ́ lọ ṣerú ìpàdé báyìí, ẹ wàá lè pè mí sí ọ́tọ́ ẹ̀ tẹ́ ẹ sọ nìyẹn tó bó ṣe rí nù. Ìkẹrin, àárọ̀ gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnà Olúṣèyí Mákindé, bínú bá bí abiyamọ èrò agiyan èrò tó jọmọ sínú agiyan èrò, tínú abiyamọ bá yọ, inú èrò lè má yọ. Ẹ bá wa dé díẹ̀ lórí ọ̀rọ̀ àwọn tó wà ní àtìmọ́lé.